Gbàkóso, àwọn àyànfẹ́ wọn ṣubú lọ, Èdùmàrè bójú rẹ̀. Ilé ayé yìí ó ń kọjá lọ, Èdùmàrè wá gbàkóso.
Mo kí gbogbo ènìyàn.
Àyànfẹ́ wọn ṣubú lọ. Kí ni ká tún ṣe yìí sí yàrá mi? Ẹ̀yin máa tún tójú sún mi. Àwọn táwọn bí aṣíwájú, wọn kò máa ṣe fẹ́ Ọlọ́run. Ohun tó wù wọ́n ni wọ́n ṣe. Àwọn táwọn ọmọ olórí ẹ̀mí, orísun wọn kò sí nínú Ọlọ́run. Orí ayé lókun tí wọ́n kọ́, ìfẹ́ ayé lókun tí wọ́n ṣe. A ti ṣe yìí sí Ọlọ́run
nínú iṣẹ́ ìyìn rere.
Èdùmàrè
Bójú wo lẹ̀. Ó ń kọjá lọ.
Àwọn àyànfẹ́ wọn ṣubú lọ, Èdùmàrè bójú rẹ̀. Ọmọjọ méjì àlè ara wọn, òṣìṣẹ́ ìjọ àlè ara wọn, gbéwìrì pọ̀ nínú ìjọ, bórabóra pọ̀ nínú ìjọ, 419 nínú ìjọ, àwọ̀rajà nínú ìjọ, èrò ọ̀run àpáàdì nínú ìjọ. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àlọ́pọ̀, àti
Ṣe yìí sí Ọlọ́run nínú iṣẹ́ ìyìn rere. Èdùmàrè yé bójú wo lẹ̀.
Ilé ayé yìí ó ń kọjá lọ, Èdùmàrè wá gbàkóso, àwọn àyànfẹ́ wọn ṣubú lọ, Èdùmàrè bójú rẹ̀.
Láìdé,
Sọ̀rọ̀ wọn máa ń jú.
ayé ń kọjá lọ fópin.
Ló bá wọn wí, bákọrin kọrin wá ló bá wọn wí. Bí kò bá bá wọn wí ará mi, ta ló tún yẹ kí wọ́n kó bá wí? A ti ṣe yìí sí Ọlọ́run.
Nínú iṣẹ́ ìyìn rere, dákúndákún o bójú wo lẹ̀.
Ẹgbẹ́ akọrin ṣẹ́yún fúnra wọn.
Wọ́n dẹ́kun ẹkún pọ̀ ra wọn yé. Sunday Kúdíjà tó mutí kiri, tó mu sìgá.
Ọ̀gá ṣọ́nà A ti ṣe
Yìí sí Ọlọ́run nínú iṣẹ́ ìyìn rere, dákúndákún o bójú wo lẹ̀.
Èpo ń dàgbà nínú ìjọ, àwọn rajà èrò ọ̀run àpáàdì.
Nínú ìjọ, Nínú ìjọ.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àlọ́pọ̀, a ti ṣe yìí sí Ọlọ́run nínú iṣẹ́ ìyìn rere. Dákúndákún.
Ó bójú wo lẹ̀.
Ilé ayé yìí ó kọjá lọ, Èdùmàrè wá gbàkóso, àwọn àyànfẹ́ wọn ṣubú lọ, Èdùmàrè bójú rẹ̀.
Gbà gbogbo àkókò mi kí wọ́n kún fún ìyìn rẹ̀.
Òpin ọ̀rọ̀ tá a gbọ́ ni wípé tó bá bá òun sọ̀rọ̀ ṣàtúnṣe. Jésù ń bọ̀.
Ayé yóò rí. Jésù ń bọ̀, ayé yóò rí. Hey!
Jésù ń bọ̀.
Ayé yóò rí.
Jésù ń bọ̀. Jésù ń bọ̀.
Jésù ń bọ̀, ayé yóò rí.
Jésù ń bọ̀. Ayé yóò rí.
Jésù ń bọ̀, ayé yóò rí.
Nígbà tó bá yá lọ́wọ́ sọ́mọ́.
Jésù ń bọ̀, ayé yóò rí.
Ọ̀rẹ́ níbo ni ó dé bá ọ? Jésù ń bọ̀.
Ayé yóò rí.
Àwọn kúwọ́kú
Jésù ń bọ̀, Padà fọlọ́dùmarè.
We return the glory back to Almighty God.
Bàbá mi àgbà arúgbó ọjọ́.
My Father, Ancient of Days.
Láìdé, òpin orin yẹn ni pé ẹ kọ́kọ́ máa lépa ìjọba Ọlọ́run àti òdodo tí ń bẹ níbẹ̀.
Seek ye first the kingdom of God and his righteousness.
Gbogbo ń tó kù.
Every other thing.
Mo fẹ́ gun jíìpù ńlá.
I want to ride a mighty jeep.
Mo fẹ́ kọ́ ilé ńlá kan.
I want to build a mansion.
Mo fẹ́ gbogbo èèyàn ó wò ó.
I want everybody to see it.
Kán sí fìlà lórí.
And they should remove their cap.
Mo fẹ́ ra ilẹ̀ kan.
I want to buy land.
Kó lọ káyé ọmọ fojú ròpin ẹ̀.
And nobody will see it end.
Àfikún nìyẹn.
That is an added thing.
Àfikún nìyẹn.
It's an addition.
Mo fẹ́ bímọ.
I want to put it It's an addition.
Àfikún ni. Mo fẹ́ láya.
I want to have a wife. It's an addition.
Àfikún ni. Mo fẹ́ fẹsẹ̀ mi lójú.
I want to enlarge the cost of my business.
Àfikún ni.
It's an addition.
Ètò jí àkọ́kọ́ ni lépa ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
The first thing, seek ye first the kingdom of God and his righteousness.
Ètò bá kù.
Every other thing, it shall be added.
Àfikún ni. Ọ̀gá, bó o ti ń palẹ̀ mọ́ pọ́ fẹ́ jẹ́ nǹkan láyé.
Master, As you are prepared for what you want to do,
Máa palẹ̀ mọ́ pọ́ fẹ́ gbapò rẹ lọ́rùn.
just try to be heavenly conscious.
Bọ́ ọ bá ti rí sẹ́jẹ́ láyé, o ò lè rábọ̀ jẹ́ lé o.
If you are unable to deliver the message here, you cannot give a in heaven.
Ìdí nìyẹn.
That's why
O gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ rẹ̀ ó mọ́.
you must be holy.
O gbọ́dọ̀ jẹ́ kí ìwà rẹ̀ ó mọ́.
You must be holy.
O gbọ́dọ̀ jẹ́ kí inú rẹ̀ ó mọ́.
Your heart must be pure.
O gbọ́dọ̀ jẹ́ kí àyà rẹ̀ ó mọ́.
Your heart must be pure.
Ta ni ó gorí òkè Olúwa lọ?
You are sent to the hills of God.
Ta lẹni ó fẹ́ dúró níbi mímọ́ rẹ̀?
Who wants to stand in his holy place?
Wọ́n ń béèrè question ni.
Asking a question.
Torí tó fa ìbéèrè ń bẹ̀ yẹn.
The reason behind the question is nobody be able to ascend to the hill.
Wọn ò lè rí òkè gùn. Wọ́n wá ń béèrè pé wá ìta àlè gòkè.
They say, why is it that we cannot ascend to the hill?
Ó wá ń ṣàlàyé fún ọ pé òkè tẹ́ ń wò yìí, òkè tí Olúwa wà ní.
He now said to them, this hill, God is there.
Wọ́n sì fẹ́ gòkè lọ bá Olúwa.
And they want to go and meet the Lord there.
Ah! Wọ́n wá ń béèrè pé nígbà tẹ́ ẹ lókè Olúwa ni, ta ni ó gòbẹ̀ lọ?
He asked a question. When he says the hill of God, Who go there?
Ó wá ní kèé ṣe fún everybody.
It is not for everybody.
Ohun kan, ticket kan bẹ tó lè mú wọn wọlé.
There is a ticket That can make them to go there.
Wọ́n ní kí ni ticket yẹn?
What is it?
Wọ́n ní ẹ nawọ́ yín.
They raise your hand.
Nígbà wọn nawọ́ wọn, ọwọ́ wọn dọ̀tí kọ̀ mọ́.
When they tried to stretch it, it was dirty, it was not pure.
Wọ́n yí àyà wọn wò.
They checked their heart.
Àyà wọn ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀.
It's half What does it mean?
Kí ni wọ́n ń pè ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀? Láàrin sẹ̀mí mi ọ̀fẹ́ kí.
Larry offended me. I don't
Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ni. Ẹ láìdé ọgbà mi níjọ́ òní.
Láìdé
Mo sì ti sọ pé bí mo bá rí, màá máa yàn lódì.
I'll keep marriage with him.
Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ni.
That is a
Kọ́lá sẹ̀mí lẹ́sẹ̀ kan.
Abba Father.
Bí n bá rí, mi ọ̀fẹ́ bá sọ̀rọ̀. Àyà wọn ọ̀mọ́ o.
They don't have clean heart.
Torí àyà wọn dọ̀tí.
Because it was dirty.
Wọ́n kó ẹ̀gbin dà sáyà.
They put stigma there.
Ìgbà wọn wọ ọwọ́ wọn wò.
When they check their palm, It says 419.
Ọwọ́ wọn ní 419. Ọwọ́ wọn ní ayédèrú.
Yeah,
Ọwọ́ wọn ń ta ọjà ₦100 ní two hundred.
They are selling goods of 100
Ọwọ́ wọn mú orí Táíwò àti Kẹ́hìndé ọ̀lẹ̀pọ̀.
Their hand is easy to
Ọwọ́ wọn mú èrè eléré oko mọ́ tiẹ̀.
Ah.
Ọwọ́ wọn mú àgàbàgebè mọ́ tiẹ̀.
Cunning.
Ọwọ́ wọn jẹ́ tí kìí ṣe tiẹ̀ mọ́ tiẹ̀.
Their hand is eating what is not his own.
Ọwọ́ yẹn dọ̀tí.
Very dirty.
Ó wá ń ṣàlàyé pé ẹni lọ́wọ́ mímọ́ àtàyà funfun.
He now explains.
Wọ́n wá béèrè pé ọ̀dà, kí ni ìtumọ̀ ọwọ́ mímọ́?
Ask him. What does it mean?
Ọlọ́dà kéèyàn ò gbé ọkàn rẹ̀ sókè sí asán. Ọwọ́ mímọ́ ni. Ẹni ó gbọ́kàn rẹ̀ sókè sóhun asán.
Ah.
Tó jẹ́ pé kò wá bí ó ṣe wojú Ọlọ́run.
There is nothing God's face.
Ohun asán ayé yìí náà ní lé.
It's after the
Wọ́n wá tó ní ọ̀dà kíní ọ̀sẹ̀lẹ̀.
What will happen?
Alẹ́ ni tí ò búra ẹ̀tàn.
It's not What does it mean?
Wọ́n léwo ní búra ẹ̀tàn? Ó lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ̀rún ní ń búra ẹ̀tàn.
Thousands of people, they are
Ẹgbẹ́ ẹgbẹ̀rún ló lólúwa wíńgbò Olúwa sọ̀rọ̀.
They says God said what God
Ẹgbẹ́ ẹgbẹ̀rún ló ní mo gbóhùn nígbà Olúwa òwí. Ẹgbẹ́ ẹgbẹ̀rún fira rẹ̀ rẹ̀ wájú Olúwa.
They are causing us in the presence of God.
Nítorí àyà rẹ̀ ò funfun ni o.
Yes.
Àyà funfun lẹ̀rí ọkàn wà.
Oh, yes.
Àyà funfun lẹ̀mí mímọ́ wà.
That's what Holy Spirit
Bí ẹ̀mí mímọ́ ọba ti flow láyà, ẹ̀rí ọkàn máa kú o.
If it's not flowing somebody's heart, The conscience will die.
Bí ẹ̀rí ọkàn ọba ti sí, kò sí ní tó lè dánwò.
If conscience is not There is nothing you cannot do.
Kó lè dìtẹ̀ nínú ìjọ, ó lè dìtẹ̀ lágbègbè, ó lè dìtẹ̀ nínú iṣẹ́, ó lè dìtẹ̀ nílé àná, torí pé àyà rẹ̀ ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀.
You can conspire and rebel in the church. You can conspire even in your neighborhood. You can rebel Where You can rebel in your in-laws house. Because your heart has
Ah, wọ́n láwọn àwọn ní ọ̀wà máa wá ojú Olúwa báyìí.
They say, those people that will sing God's
Wọ́n láwọn tí ń ṣàfẹ́rí ẹ̀.
Ah.
Àwọn rèé o tí ń ṣàfẹ́rí rẹ̀.
These are
Ọlọ́run Jákọ́bù, bọ́ bá jẹ́ lóòótọ́ lọ fẹ́ gbàdúrà, tó fẹ́ jèrè nínú àdúrà, o gbọ́dọ̀ níyànnu.
Want to pray. I want to read the book of You must not bear grudges in your heart.
Akéyà márùwàdà, mo gbàdúrà.
I pray.
Gbogbo tí ń bẹ nínú rẹ tó ta kàdúrà rẹ.
All the reason of you that is against your prayer.
Mo pe Ọlọ́run àwọn apọ́sítẹ́ẹ̀lì.
I call upon God of the apostles.
Emesele kapa, Ọlọ́run gbèmí lónìí.
Amen.
Àmàkà faru àmàsálì kapa.
Gbogbo tí ń bẹ nínú rẹ tó ń dí àdúrà rẹ lọ́wọ́.
All that is in your heart hinders your prayer.
Anẹ́mẹ́rú àkàbà.
In the name of Jesus.
Àkèyémẹsẹ́lì kẹrù màkàbà.
Oh, yes.
Ohun tó gbé dání tó ta kàdúà.
What is against the prayer that you're holding on to?
Tó jí o gbà ṣùgbọ́n tí ò jẹ́ oré sí.
That makes you pray without seeing the reason of prayer.
Báyìí lolúwa sọ.
God says the Lord.
Olúwa gbèmí lónìí.
Lord, swallow it today. Amen.
Sọ mọ̀ pé yẹn a máa gbé nǹkan dání tí ò ní mọ̀ pé ní ń dádúrà lọ́wọ́.
Somebody can be in Sunday without that.
Tí ó wà á máa kígbe àjẹ́ iléèwé gbé.
Who is of a family are in trouble.
Kò sì ní mọ̀ pé àjí ò ní problem pẹ̀lú ẹ̀.
You know the witches have the problem with him.
Ṣùgbọ́n tí ń bẹ lọ́wọ́ rẹ̀ takàdúrà.
But what he carry is opposing his prayer.
Ọ̀gá, jẹ́ kí àmì ìrì ó lè.
Master, let your amen sound out.
Ohun tó dì sọ́kàn tó takú àdúrà rẹ̀.
What you put in your mouth that is opposing your prayer.
Àkéyàmàrú àdàyà.
In the name of Jesus.
Ohun tó dì sọ́kàn tí ò jẹ́ ó jèrè àdúrà.
What you bear is that makes not to repeat the prayer.
Mo bẹ́ ìpè.
I beg the call of the apostles.
Ọlọ́run àwọn àpọ́tẹ́ẹ̀lì ó gbèmí lálẹ́
Swallow it tonight. Amen.
Ìgbà mẹ́sàn-án ni kẹ́ ẹ sí àrẹ.
Nine times you share As you're sharing You shall be Where a letter of joy is.
Bẹ́ẹ̀ tí ń sí àrẹ. Wọ́n máa rántí rẹ níbi tí lẹ́tà ayọ̀ rẹ wà. Màkẹ́ yàrá màkàbàrú àmà.
Oh yes, Lord.
Báyà ọba funfun kò sẹ́rí àdúrà.
If that is not there is no result or reward of prayer.
Bọ́wọ́ rí ọba ti mọ́.
If your hands are not clean, you are using this hand to commit sin.
Ọwọ́ yìí ló fi ń dẹ́ṣẹ̀. Ọwọ́ yìí ló fi ń wu gbogbo òwà búburú.
You are using this hand to commit atrocity.
Tọwọ́ rí ọba ti mọ́.
If your hand is not clean,
Àjọ àdúrà kì í wá sọ́wọ́ ọwọ́ tó ní dọ̀tí.
such a hand cannot receive contribution of prayer.
Bọ́ bá sì wò bẹ́yẹn bá fèrú kójọ láàárọ̀.
If somebody gather with the seed in the morning,
Ó ṣeé ṣe kó tó máa wá kí lálẹ́.
to believe for it in his old age.
Bẹ́ẹ̀ tó bí America Wonder ni àwọn tí ń pidán.
America Wonder, a magician.
Sọ̀rọ̀ pé báwa ti pidán yóò tó pòórá.
Yeah, it will
Tó bó ṣe rí bẹ́yẹn bá fèrú kójọ.
That's how it is.
Àfi bọ́ ọba wá ojú Olúwa ní tòótọ́.
Must seek God's face truly.
Ọ̀gá, níbo ló ti fara pa?
Master. Where are you in there?
Àánú bì ọ́ wò lálẹ́.
Mercy visit you tonight. Amen.
Ẹ gbàdúrà kan yìí.
Yes, sir.
Olúwa, gbogbo bí ẹ̀ṣẹ̀ ti dá mi lẹ́jọ́.
Oh, Lord. Wherever sin render me guilty, Let mercy vindicate me.
Jẹ́ kí àánú tún ẹjọ́ dá.
Yes.
Kí ni mo ní káàánú ó ṣe?
Mercy should vindicate me.
Gbogbo bí tẹ́ṣẹ̀ ti dá mi lẹ́jọ́.
Wherever sin have render me guilty.
Àkẹ́yàrú àmàdálẹ̀ kàpà.
In the name of Jesus.
Jáàánú ó tún ẹjọ́ dá.
Let mercy vindicate me.
Ọyọyọyọyọyọyọyọyọ. Àkáyàrí àmà.
Gbogbo ibi tí ẹ̀ṣẹ̀ ti dá mi lẹ́jọ́.
Alimeseli akapa.
Adolúwa.
Adeyama kabarua. Elumeseli kapa. Àánú Olúwa. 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 Ẹ tún ẹjọ́ dá. Àánú Olúwa. Ẹ tún ẹjọ́ dá. Ẹ tún ẹjọ́ dá. Jésù Olúwa wá. Ẹ̀yin tẹ́ ń sí ààrẹ yìí, ayé yín gba ìrànlọ́wọ́.
The Lord receive help, amen.
Láàrin ẹni ọ̀sẹ̀ oyún oyún mẹ́rin tó padà délé ọkọ tọwọ́ ọmọ tí ọ̀rọ̀ kan dọ́mọ bí.
Yes, sir. Somebody about the pregnancy. Four pregnancies. And when she got married, she kept on looking for the fruit of the womb and have no baby.
Ṣé ogun àjẹ́ ilé wọn ni?
No, that's not the battle of the witches of a family.
Eh?
No.
Ẹni ó wà nílé ọkọ tó lọ yàlè tọkọ padà lé jáde.
Somebody that venture into extramarital affair Self-made battle.
Tó gun oṣó ilé wọn ni. Ẹ́?
Self-made battle.
Ẹni ó kówó jẹ́ ń bi iṣẹ́ tí wọ́n ní ọmọ lọlé sógun ilé wọn ni.
Someone that embezzle money. Yes.
Ẹni ó jalè ń bi iṣẹ́ tí wọ́n ń mú tí wọ́n níṣẹ́ rẹ̀ tán sógun àjẹ́ ni.
Yes, someone that was No.
Ohun méjì ni máa dáyàn lẹ́jọ́.
Two things just people.
Ẹ̀ṣẹ̀ a máa dáyàn lẹ́jọ́.
Sin and righteousness.
Òdodo a máa dáyàn lẹ́jọ́. Akéèdàrí àmàdà alómọsàlẹ̀kàpà, gbogbo bí ẹ̀ṣẹ̀ ti ṣèdájọ́ rẹ tí ìrìn àjò àyànmọ́ fi dúró, mo bí Ọlọ́run nínú àánú, ó fi àánú bí ayé rẹ wò.
Wherever sin of judge you and the second I beg God In his mercy. Visit your life with mercy, amen.
Gbogbo bí ẹ̀ṣẹ̀ ti dá mi lẹ́jọ́.
Wherever sin render me guilty.
Ẹ tún àdúrà yẹn gbà.
Yes, sir.
Àánú dá mi láre.
Mercy vindicate me.
Kí ni mo ní ó dá mi láre?
Mercy vindicate me.
Àánú dá mi láre.
Mercy vindicate me.
Àánú dá mi láre.
Mercy vindicate me.
Ibi ẹ̀ṣẹ̀ ti dá mi lẹ́jọ́.
Wherever sin render me guilty.
Àánú dá mi láre.
Mercy vindicate me.
Àánú dá mi láre.
Mercy vindicate me.
Ọyọyọyọyọyọyọ. Àgbéyàrí àmàdà. Àánú dá mi láre.
Dá mi láre.
Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Àánú dá mi láre. Jésù Olúwa wa.
Amen.
Ọmọ pé ẹ̀ṣẹ̀ Pétérù le koko ni.
The sin of Peter was so tough.
Àní wọ́n ọlọ́ọ̀sẹ̀ mi.
He said you betray me.
Ó ní ọ̀gá, gbàgbé ẹ̀.
Master, forget it.
Èmi gbọ́ kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
I am more than that.
Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà.
We are going to die together and fast together.
Lórí nígbà tí wọ́n ká mọ́kànnà, wọ́n ní wá ń bì.
When he was Come here.
Àwọn ẹjọ́ ògbèjì àmọ́ orí.
We know you somewhere.
Ọmọ ara àwọn ọmọ ẹ̀yìn Jésù ni ọ́.
You are one of Jesus' disciples.
Ah, Pétérù lọ́ba yéde padà.
Peter changed his statement.
Lọ́ba sàwúsá sí ẹ padà.
He changed his language.
Nàkúánà ìnágèjìá.
Huh? Back a
Bàbá àgèjìá ọkọ èdè mi lọ fọ.
Abba Father.
Èmi ọmọ rí o.
I don't know him.
Tó o speak in tongue nù.
Hallelujah.
Ọmọ rí hallelujah kìíní. I no disappoint.
Jesus Christ.
Ṣùgbọ́n torí àánú ń bẹ lórí ẹ̀.
Because mercy was upon him. Ha! Mercy of
Àbórí ti ń sọ ni. Àmọ̀ rí. Ó ní mẹ́mẹ́ èmi ìdàkúánà ìnágèjì ayayageri yàyà dúkàdúkà. Èmi ò rí rí láyé mi.
I don't know him from Adam.
Ọlọ́mọdé rírí.
God forbid.
Ah, Jésù wojú ẹ̀.
Jesus looked at him.
Pétérù tí mo sì lọ́ọ́ sẹ́mi.
And I told you you are going to.
Tó dẹ̀ lónìí sẹ́mi.
He said, "No, you're not going to deny me."
Ó bú sẹ́kún.
He started weeping.
Ó bú sẹ́kún.
He cried.
Ó bú sẹ́kún.
He wept.
Torọ́ fẹ́ràn Jésù.
Because he loved Jesus.
Gbogbo ọmọ ẹ̀yìn ló padà. Òun nìkan ní monitor rẹ̀ tó fẹ́ tọpinpin.
Disciples went back. He was the only one that monitored him.
Ọ̀gá, ibi ẹ̀ṣẹ̀ ti dá ọ lẹ́jọ́.
Wherever sin of judge you.
Lálẹ́ yìí ni àánú dá ọ lẹ́jọ́.
Tonight. Amen.
Ọmọ pẹ́ ni ọba ti yéde padà nígbà ogun dìde.
During that battle.
Ẹni yẹn sédè mí nù.
So the man is speaking.
Tó ti padà ń gbé ogun dìde.
Ah.
Èdè mi lọ sọ̀hún. Ọ̀gá, àánú dá ọ láre.
Master. Amen.
Àkẹ́ yamaruada.
In the name of Jesus.
Ànìmárù àkẹ́ yamaruada.
Oh, yes.
Àánú dá ọ láre.
Amen.
Eliemeseli kapa.
Oh, yes.
Ada yari kavaru masada.
In the name of Jesus.
Àánú dá ọ láre.
Amen.
Abóòrí ebi Júdásì fi hàn ní pé ọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ Jésù ní Júdásì tiẹ̀ tán ọ̀dà mọ̀ pé ó sì ṣe àná bẹ́tà ká sọ lọ́mọ Ọlọ́run wáyì tí ó gbàdúrà fún Júdásì tó gbàdúrà fún Pétérù Talẹ̀sẹ̀ wọn pọ̀ nù àméjèèjì náà.
Judas showed This is our master. This is Jesus said Judas. Ah, your life is ruined. It's better for so to be put on Why did he pray for Judas? And he prayed for Peter.
Ṣùgbọ́n àánú ti bẹ̀bẹ̀ fún.
Mercy Master.
Ọ̀gá, ìwé ẹ̀ṣẹ̀ rẹ ti ń dá ọ lẹ́jọ́ tí ò jí o ní testimony.
The book of your sins that is judging you. That makes your testimony.
Àánú gbẹ̀mí lálẹ́.
Mercy swallow it tonight. Amen.
Akayari àmàdáyà màkàbàrúwàdà lálẹ́ yìí ni àánú gbẹ̀mí.
In the name of Jesus. Tonight. Amen.
Torí láìsí ẹ̀ṣẹ̀, ìjìyà ò sí o.
Because without sin, there is no punishment.
Ó ṣeé ṣe kéèyàn máa jìyà ẹ̀ṣẹ̀ ìran rẹ̀.
It is possible. Suffer The sin of Can ask of Mother sin.
Ẹ̀ṣẹ̀ bàbá a máa kígbe. Ẹ̀ṣẹ̀ ìyá a máa kígbe.
Can ask of angels.
Ẹ̀ṣẹ̀ bàbá bàbá a máa kígbe.
Grandfather sin. Can ask of angels.
Ẹ̀ṣẹ̀ bàbá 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 a máa kígbe.
Great grandfather sin. Can ask of angels.
Torí ìran mẹ́rin ni.
Because of four generations.
Ebi orí ọmọkùnrin tí rọ̀gbọ̀dọ̀ tí ń wáṣẹ́ tí ò rí sí.
That man, that lucky man, I was looking for job.
Tí ọwọ́ kan ọmọ rẹ̀ àbí kẹ́yìn tọ́mọ yẹn sọ̀rọ̀ jáde.
And the and touched his last born.
Ó ní ebi lé eyín ní jẹ́ báyìí. Òun gán ló mọ̀ mọ̀ pé ó kọ́lé àwọn Ó ní bàbá bàbá rẹ̀ ó ló fún ọmọ lóyún.
This is not He did not know the name of his household. That your great-grandfather impregnated somebody.
Kò wá gba oyún.
He didn't get the
Obìnrin tí bàbá bàbá rẹ̀ ọ̀gbóyún rẹ̀.
And this lady that he didn't get her pregnancy,
Ìmàkàbàrú àmà tí bàbá bàbá rẹ̀ ọ̀gbóyún rẹ̀.
This lady that he did not have pregnancy that you see.
Tó ń wò yẹn, obìnrin yẹn ló gégùn pé kò sí ọmọbìnrin kankan, ọmọkùnrin kankan tí ó dìde nínú ilé yìí.
That lady placed a curse that there's no male that will be lifted in your household.
Bàbá bàbá ni o.
His great And the Master say amen.
Ọmọ ọmọ ní ń jìyà. Ọ̀gá sàmì, ibi ẹ̀ṣẹ̀ ti dá ọ lẹ́jọ́, àánú dá ọ láre.
Wherever you've been judged by sin, mercy vindicate you. Amen.
Àánú dá ọ láre.
Amen.
Àánú dá ọ láre. Àánú dá ọ láre. Kan sí.
Repeat it once again.
Lábẹ́ májẹ̀mú ẹ̀ṣẹ̀ tí mo wá sí.
Under the covenant, see where I am.
Àánú gbé mi jáde.
Mercy take me out.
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 Ọyọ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 . Akayari amadale kapa. Anamaru akayari ama. Ẹdodo yamaru akaba. Elu emesele kapa. Àánú Olúwa, ẹ gbé mi jáde. Ẹ gbé mi jáde.
Gbé mi jáde.
Yẹ́mẹ̀rú àdá ẹgẹgẹ yálé kàpà. Àánú Olúwa, gbé mi jáde, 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 gbé mi jáde. Àánú Olúwa, gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde. Jésù Olúwa wá. Láàrin.
Yes, sir.
Mo tó sọ pé òdodo a máa dá yẹn lẹ́jọ́.
Yeah, truth can render somebody guilty.
Méjì ni tí máa dá yẹn lẹ́jọ́.
Sin and truth.
Ó ẹ̀ṣẹ̀ a máa dá yẹn lẹ́jọ́.
Sin. Can judge.
Òdodo a máa dá yẹn lẹ́jọ́.
Truth Can judge as well.
Àfi bá àánú bá fọ̀.
Mercy must be.
Ẹlòmíì a máa claim pé mo right.
Somebody claim that I am right.
Àánú ló kù sà.
It is only mercy that can do it.
Jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún ọ.
Let me explain.
Ẹni tí ń lọ sí embassy.
Someone is going to embassy.
Ọkọ ẹ̀ ń bẹ ní Amẹ́ríkà o.
Her husband is in America.
Ó ń lọ bá ọkọ ẹ̀ ní o.
And she wanted to meet her husband.
Wọ́n wá ń bi léèrè pé ọkọ rẹ̀ kò ní bẹ lé.
She was asked, "Where's husband?" Yeah,
Ṣé ẹ mọ̀ pé kò sódodo?
Yes, she lied.
Òdodo bá wá dá lẹ́jọ́ máa bá fún á ní Olúwa wá ìtò ṣe báyìí.
If you judge her, if you judge her, Why did you do this?
Ó dàbí ẹni tí ó fẹ́ lórí olórí gbàwé tó fẹ́ gbóbìnrin kan tó ti sanwó fẹ́ nìyẹn.
Like somebody that use another man's hair to get her stay. That she has
Ṣé ẹ mọ̀ pọ́ náà ń lọ claim right pé Olúwa, ẹ̀tọ́ mi ni mo gbọ́dọ̀ gbà.
Yes, she's going to claim right. Olúwa, I must get it.
Bọ́dodo bá dẹ̀ dìde àti dá lẹ́jọ́, á sọ fún pé ẹni tó gbé dání ṣé bí kèé ṣe ìyàwó rẹ, ṣe bọ́ parọ́ ni?
He right, This person, This is not your wife. You lied.
Gbogbo òdodo wa bí àkísẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́.
Yes, our truth is like grass.
Tó ti yẹ ọ báyìí, òbódodo bá wá fẹ́ dá lẹ́jọ́, torí gbogbo ayé ń wá olódodo.
It was better. Because people are looking for a righteous man.
Ọ̀gá sàmì.
Master say
Àánú dá ọ láre.
Mercy vindicate you, amen.
Láàrin.
Yes, sir.
Ohun tó burú jù rèé.
The worst part is this.
Kódà onírọ́ ń wá olódodo.
Even a liar is looking for a righteous man. A liar.
Onírọ́ ń wá olódodo.
Yes. A liar is looking for somebody that is righteous.
Ọ̀gá, àánú dá ọ láre.
Master. Amen.
Torí olódodo náà lọ́lọ́ náà wá kí o.
Because God's looking for the righteous.
Àní ń wó olódodo nú ayé nú ànìkan
He's looking for the righteous and he's not alone.
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Nígbà tó dáàrin kan tí ò rí olódodo, ó kú ònú ayé fún 500 years.
When he got to a point, and he couldn't find a righteous man. He left this earth for 500 years.
Ọ̀gá, àánú dá ọ láre.
Yes, sir. Amen.
Tó ọmọ pẹ̀lú ẹni yẹn, ó náà wá sọ pé Olúwa, mo ń lọ, ẹ̀tọ́ mi ni o, ẹ̀tọ́ mi ni o.
Such a man. He said, "Lord, I am going. It is my right. It is my right.
Àánú ló gbàdúrà fún.
You have to pray for mercy.
Ìwọ gan mọ̀ pé kèé sòdodo ló ń gbé lọ.
You know that You are not going there with the truth.
Ṣùgbọ́n bá ọba sì ń claim right,
If you are still claiming your right,
ọ̀gá, ó lè claim right torí tó gbé dání ti ní àyídáyídá nínú.
You cannot claim your right. Because He's cunning.
Ẹ̀rọ ẹ̀rọ gbọ́ fọjọ́ orí, ó pààrọ̀ ọjọ́ orí.
You backdate your age.
Ẹlò irú Láńrè nísìn, wọ́n lè ó lè lóun fẹ́ travel out kọ́ fẹ́ gbàgbé báyìí. Irú Láńrè tẹ́ ẹ̀ mọ̀ pọ́ ọmọ Yorùbá ni, tọ́gbọ́ Yorùbá, wọ́n lè ní kí ló kọ rẹ̀ kó ní Jama Jack John.
Nickname náà nìyẹn.
Tẹ́ni gbèmọ̀ ẹnu wọ́n wá máa bẹ̀rẹ̀ pé ọmọ ilé ibo ni ọ́, á ní ọmọ ilé kínní kankan, wọ́n á ní ilé ibo ọmọ àgbà, á wá máa lọ èèbò pọ̀. Irú Láńrè yìí o, tí Yorùbá àbàdàn lẹ́nu ẹ̀. Ọ̀gá, àánú dá ọ láre.
Amen.
Ẹ pariwo sà, àmẹ́kẹ́ varuwa, jẹ́ káànú ó dá mi láre.
In the name of Jesus. Let mercy vindicate me.
Jẹ́ káànú ó dá mi láre.
Let mercy vindicate me.
Ọlọ́run àánú, ìwọ nìkan ló kù mí kù.
God of mercy. You are the only one that I have.
Jẹ́ káànú ó dá mi láre.
Let mercy vindicate me.
Jẹ́ káànú ó dá mi láre.
Mercy vindicate me.
Ọyọyọyọyọyọyọyọ akeyari amada yamakaba alemeru eke payamaru ada. Àánú dá mi láre, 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 àánú dá mi láre. Àánú Olúwa dá mi láre, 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 àánú Olúwa dá mi láre. Jésù Olúwa wá. Sọmọ pọ́kàn tó nù.
Yes, sir.
Àádẹ́ tó máa claim right. Tó tí ẹ̀ṣẹ̀ ogun òdílé ló ń gbé dání.
Sin is with family battle.
So, òdodo òun a máa takú pé no, òun jàre.
The truth says no.
Ṣùgbọ́n bá àánú bá dé, a máa kó wọn sínú àpò.
That I am justified. But mercy will just envelope them.
Torí tá a bá dẹ̀ ti sí lẹ́nu pa.
What is sealed up?
Ẹ sà, wò mí sà.
Sir. Look at me.
Tí ẹni tí ọba máa gba owó, ẹni tí ọmọ gbowó sàkọlẹ̀.
Somebody
Tàbẹ́ni tí Joseph ọmọ ṣiṣẹ́ fún.
Or Joseph working for.
Ah, Pọtifari ni.
Potiphar.
Ìjòyè ọba ni. Fẹ́ẹ́ rí àánú ńgbà tó àánú wọ ààfin.
Mercy went to palace.
Ọ̀ràn ẹnu rẹ̀ pa.
He shut his mouth.
Ó jókòó láàfin.
He
Tí Joseph fi rọ́ àlá. Pọtifari ń wo Joseph.
Potiphar was looking at him.
Ó ń lọ́ra wọlé Íjíbítì.
He was one that bought But mercy stitched his mouth.
Ṣùgbọ́n àánú ràn lẹ́nu pa. Kò lè sọ̀rọ̀.
He couldn't say word.
Ṣùgbọ́n wò ọ̀tún ọba ni.
He was the second in command.
Ìjòyè pàtàkì ọ̀tún ọba ni.
A peculiar chief.
Ṣùgbọ́n bá àánú bá ràn yẹn lẹ́nu pa ìyóò Bí ṣe ń wò bọ̀ ni.
If I see somebody, he become a fool. Was first looking at Joseph.
Joseph fi rọ́ àlá tán.
Joseph interpreted Joseph say, I love you.
Ṣé bọ́ yẹ kó sọ pé ṣé bẹ́ẹ̀ ni mo tì ọ́ mọ́lé? Ó yá padà sẹ́wọ̀n.
Go back to the prison.
Àmàrúwà kàbàrúàmà. Mo gbàdúrà.
In the name of Jesus.
Àkẹ́yà Máṣàlíà.
Oh yes.
Lónìí.
Today.
Àánú dá ọ láre.
Amen.
Àánú dá ọ láre.
Amen.
Àánú dá ọ láre.
Amen.
Bí àánú bá dé, a máa sọ tó lè di ntọ́rọ̀.
Huh?
Pọtifari ọmọ rẹ nu sọ̀rọ̀ Ẹnu ẹ̀ràn pa.
Potiphar couldn't say a word.
Ọ wà láàfin o.
They stitched his mouth. He was in the palace.
Wọ́n tó wá ń bi Joseph.
They asked Joseph.
Wọ́n tó wá pe Joseph wá.
There was called.
Kọ̀ọ̀kan ọ̀rọ̀ committee ọ̀kan.
He said about He was will be paid.
Alọ́ àlá ni wọ́n fún lówó iṣẹ́ rẹ̀ ni. Owó iṣẹ́ ni ọgbà tí ọba Wọ́n wá tó pè wá síbi ọ̀rọ̀ padà again pé ọ̀gá, a fẹ́ béèrè ọ̀rọ̀.
He's supposed to earn his wages and go. He was called To where committee Master. We want to ask you a question.
A fẹ́ béèrè ọ̀rọ̀ o.
There is a question for you.
Ọ̀rọ̀ tá a fẹ́ béèrè yẹn dá wa lóhùn.
And yes, answer us.
Ìta fẹ́ bí yín ni pé bẹ́ẹ̀ ṣe wà yìí, tálẹ̀ wò pa á lè ṣe so lórí.
What was that is? As you are. Who do you think is worthy to be the leader?
Joseph wá ní ṣé máa wá roko sọ́dọ̀ ọ̀tá ni?
Joseph said,
Ọ̀gá kábíyèsí, ẹni ẹ bá rí pọ́ lọ́gbọ́n ni.
Someone that is wise.
Ẹni ó lóye àta ló lóye bí wọ́n lọ ọ̀rọ̀ àlá.
You are the one that interpreted Who is worthy?
Ta ló tó wá lóye tó wọ́ tó ọ̀rọ̀ àlá?
Who is as well as you You are the one.
Ìwọ tó ọ̀rọ̀ àlá náà ló lóye.
You are the one that is wise.
Ẹ ó ní definitely ajẹ́pẹ̀mí náà ni ó padà bọ̀ sí lọ́rùn.
I am the one that is eligible.
Ọ̀dà kọ́ ijó abárí bí níbí wọlẹ̀. Ọ̀gá, ibi tí wọ́n ti lọ́ọ̀ qualify níbi gíga.
Master. Where they say you are ineligible with the highest.
Áńgẹ́lì tí ń jí àánú.
Angel of mercy.
Ó mú ayé rẹ̀ wọbẹ̀ lọ.
Amen.
Ọ̀rọ̀ kò sọ́dọ̀ ara rẹ̀ ní wọ́n bá pè kọ́dà ta ló tó wá lọ́pọlọ tó jù wọ ìlọ?
Yes, okay. Is there anybody that is as smart as Who have You are the one.
Ta ló ní òye? Ebi wọn náà ló lóye. Ọ̀dà ìwọ ni ojo lórí ọ̀nkú Pọtifari.
Potiphar.
Wọ́n dẹ̀rín ẹnu pa. Wọ́n lè sọ̀rọ̀ jáde.
His mouth was stitched. He couldn't say a word.
Fáráò wípé tó níyàwó?
Pharaoh said, "Do you have a wife?"
Olóhùn ní.
He said, "No."
Òní ló ṣe wedding.
I'm a bachelor. Today you are going to do your wedding. Official.
Ọjọ́ àwọn fún l'appointment ló ṣe wedding nílẹ̀ Íjíbítì. Ọgbọ́dọ̀ fi appointment pé ọgbọ́dọ̀ níyàwó kó o tó gbapò.
Before you can get an appointment, you must have a wife.
Àwọn lọ́bẹ̀rẹ̀ ọba tí ò lólórí ọ̀làpọ̀nlé. Ọ̀gá, àṣẹjáde sí ọ.
Authority locate you.
Àánú dá ọ lẹ́yìn.
Amen.
Fáráò fún un lọ́mọ.
Pharaoh gave him his daughter.
Fáráò bá a dáná.
Huh?
Pọtifari ọ̀rọ̀ rọ̀ sọ.
Potiphar couldn't say a word.
Pọtifari ló tì mọ́lé.
He was one that locked him up.
Pọtifari ń bẹ láàfin.
He was in the palace.
Tí Joseph fi jọ̀gá lé lórí.
And God became his boss.
Ọ̀gá, ibi wọ́n ti rọ̀ ọ́ lóyè.
Master. Where they dethrone you.
Àṣẹjáde sí ọ.
Authority locate you.
Bọ́ ọ bá sàmì.
I will say amen.
Àánú gbé ọ tayọ.
Amen.
Àmọ́ sàlẹ̀ kàpá àyàmàrú àdá. Ebo yẹ kí Pọtifari ọ̀yàrí pé kò lè pọ̀.
Say no. That is impossible.
Èmi ni mo mú wọ̀lú.
I am the one that brought him here.
Ọ̀sẹ̀ mi ni mo fi tì mọ́lẹ̀. Ó ní àléébù o. Ó ti fẹ́ kọlu ìyàwó mi rí o. Ṣùgbọ́n àánú ràn lẹ́nu pa.
But mercy stitch his mouth.
Gbogbo ọ̀tá tí ń lẹ́nu.
Every enemy that bragging.
Tí ń ta kù ọ́.
That is antagonizing you.
Níbi tí ìrànlọ́wọ́ wà.
Where your help is.
Bọ́ ọ bá sàmì.
I will say amen.
Àánú ràn wọ́n lẹ́nu pa.
Amen.
Amasali kapa. Wọ́n bá fi ìyàwó fún.
And the
Bàbá bá fi òkà ọwọ́. Ọba di àná ọba.
He became the owner of the king.
Nígbà ọ̀dà àná ọba, ó wọra rẹ̀ wò Ọba nìyẹn nìkan ni.
He looked at himself. He said, "Is that the only?"
Ẹgbẹ́ lọ yọ gbapò lónìí. Márùn lọ́gbà lọ́jọ́ kan ṣoṣo.
We must give him a post. He received 5 in a day.
Lónìí, àfi ó jẹ prime minister.
Today. You are made a prime minister.
Ẹ fún un ní certificate.
Give him certificate of it.
Wọ́n fi lé lọ́wọ́.
He was given.
Ìyẹn lọ bẹ́ẹ̀.
That is aside.
Ọba ní ẹgbẹ́ àga rẹ̀ wábi tí level rẹ̀ wà.
The king said, Bring his chair to where As the place is there.
Bí àga ṣe ń débẹ̀ pẹ̀lú gbogbo àwọn pẹ̀típẹ̀tí tó yẹ ọmọ wọlé.
Hey.
Wọ́n ní ẹ release ẹ̀ fún.
Release everything.
Ó ti ń Jókòó lọ́wọ́. Má gbàgbé, ọmọdé ni o.
As he was took seat. Yes, sir.
Ọba ní no.
He said no.
O tí ì lè jókòó.
You cannot take a seat here.
Wo ẹṣin mi dà?
Where is my horse?
Wọ́n gbé ẹṣin jáde.
They The king said, Look at me.
Ọba ní, wò mí dáadáa. Èmi ni Fáráò.
I am Pharaoh.
Ìwọ ni Joseph.
You are Joseph.
Àánú tó dé, ó tún lọ ẹnu ọba pọ̀.
Mercy And twisted his mouth.
Nígbà àánú lọ ẹnu ọba pọ̀, ó yẹ kó bọ́ sọ pé Joseph, lẹ́yìn mi ìwọ lọ́kàn.
When he twisted his mouth. The king what to say? Joseph, after you are the next.
Ṣùgbọ́n àánú lọ pọ̀.
But mercy
Ọba ní wo Joseph.
You are Joseph.
Èmi ní Fáráò, lẹ́yìn rẹ kò sẹ́ni kankan mọ́.
Pharaoh. Nobody else.
Ah, ọ̀gá sàmì, gbogbo bí ìrètí rẹ ti pin, àánú gbé ọ dìde níbẹ̀.
I will say amen. Wherever you're hopeless, Mercy uplift you there. Amen.
Làwọn èèyàn wá ní kábíyèsí.
Oh, Your Majesty.
Abẹ́sẹ̀ ọ̀rọ̀ sọ ni.
This is a spell.
Jò lẹ́wà gbégorí yín.
You want to place your higher than you are.
Sẹ́ni tí ọmọdé ó ní ń bo ìtẹ́ nìkan méjì ọ lọ.
What do you mean? I'm only superior to you.
Pé àwọn èèyàn kàn kí mi bí ọba.
Ah.
Ó tí méjì ọ lọ́nu.
That is what, Mercy twisted his mouth.
Torí àánú lọ lẹ́nu pọ̀. Ọ̀gá sàmì, mọ̀lẹ́kà tí ń jí àánú.
Angel has come mercy.
Bọ́ ọba sàmì, ó wọnú ayé rẹ̀.
If you're able to say Locate your life. Amen.
Má gbàgbé o.
Yes, sir.
Pọtifárì ń bẹ láàfin o.
Potiphar was in palace.
Ṣùgbọ́n ẹ bẹ́ẹ̀ ni sà, ṣùgbọ́n àánú ràn lẹ́nu pa.
Mercy stitch his mouth.
Àánú ò fún láyè láti rọrọ̀ sọ.
Mercy give you a chance to talk.
Ọ̀gá, báyìí lolúwa sọ.
God says the Lord.
Àmì mẹ́ta ni o ṣe.
Three amen you say.
Ibi gíga tó ti yẹ kó wà.
The high, where is supposed to be?
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Àánú ńlá tó máa mú kó wọ bẹ̀.
Mercy. Now make it go there.
Àánú yẹn wọnú ayé rẹ̀.
Amen.
Wọ́n ní kí láàkú ń gbọ́ ọba ti gbé tẹ̀tọ̀rọ̀.
What is that?
Ọba ló kú o.
They say what?
Ẹgbẹ́ gorí ẹṣin láì lùjá.
Put it on the ox. Pass through
Gbogbo ètò súná ilẹ̀ Íjíbítì.
The finance of land.
Nígbà yẹn, Íjíbítì ní ń darí ayé. Ẹni abábí tí ọba dé Íjíbítì kò tí ì lògo.
The most civilized country.
Tọ́mọ kó láwọn lọ́kọ́ ṣe pépà.
Yes, sir.
Tá à ń kọ̀wé sí i, àwọn ló ṣe jáde. Màkẹ́dàrí àmàkàbàrù àmà. Àṣẹjáde.
Authority location.
Ọwọ́ àánú tó o nílò.
The hand of mercy that you need.
Ọwọ́ yẹn wọnú ayé.
Amen.
Èmi aláìlè nìyàn, èmi aláìlè nìkan. Jẹ́ kánú rẹ̀ ṣògo lórí mi. Ọ̀gá, gbàánú.
Amen.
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 Ọ̀yá, gbà.
Amen.
Gbàánú Olúwa.
Amen.
Gbà.
Amen.
Gbà.
Amen.
Ọ̀yá o.
Amen.
Gbàánú.
Amen.
Ọ̀yá o.
Amen.
Gbàánú.
Amen.
Lálẹ́ yìí.
Amen.
Gbàánú.
Amen.
Gbàánú.
Amen.
Gbàrànlọ́wọ́.
Amen.
Gbàánú.
Amen.
Gbàánú.
Amen.
Gbàánú Olúwa.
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 Amen.
Gbàdúrà. Bọ́lọ́run ọba ṣàánú ẹ, bọ́ ọba wà àánú lọ́dọ̀ èèyàn, wọ́n dàmí àtàlẹ́ olórí.
If God have mercy on you and seek for mercy, they will pour water or pepper on your head. Huh.
A máa kàfàrù àmà àṣẹjáde sí ọ.
In the name of Jesus.
Àánú tí ń fòpin sógun.
Mercy that puts ends to battle.
Èmi ọmọ tó ń là kọjá.
I wouldn't know what they're going through.
Àánú kan ṣoṣo ni.
A single mercy.
Bọ́bá ti di ogun máa ṣíwọ́.
Once the battle comes to an end.
Àánú tí ń fòpin sógun.
Mercy that puts end to battle.
Ó wọnú ayé rẹ̀. Akẹ́rù máa dà yàmà sálì àkàpọ̀rù máa dà. Àṣẹjáde sí ọ.
Authority locate you.
Àánú tí ń fòpin sógun.
Mercy that put an end to battle.
Ó wọnú ayé rẹ̀.
Your life, amen.
Ó wọnú ayé rẹ̀.
Amen.
Ó wọnú ayé rẹ̀.
Amen.
Ẹnìkan ń gbọ́ mi lọ́wọ́.
Somebody is under my voice.
Áńgẹ́lì tí ń já àánú.
Angel has come mercy.
Bọ́ ọ bá sàmì.
If you're able to say Let fall upon your life.
Ó bàlẹ́ ayé rẹ̀.
Amen.
Ó bàlẹ́ ayé rẹ̀.
Amen.
Sọ pé Ọlọ́run àánú.
Oh God of mercy.
Ẹ ṣàánú èmi náà.
Have mercy on me.
Ọlọ́run àánú.
God of mercy.
Ẹ ṣàánú èmi náà.
Have mercy on me.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú.
Oh God of mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú o.
Oh God of mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú o.
Oh God of mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú o.
Oh God of mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Bàbá. Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Bàbá.
Father.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Bàbá.
Father.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Bàbá.
Father.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú.
Oh God of mercy.
Jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú.
Oh God of mercy.
Jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú.
Oh God of mercy.
Jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú.
Oh God of mercy.
Jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú.
Oh God of mercy.
Jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú.
Oh God of mercy.
Jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú.
Oh God of mercy.
Jẹ́ n ráàánú gbà.
Let me obtain mercy.
Ọlọ́run àánú.
Oh God of mercy.
Jẹ́ n ráàánú Àánú gbà. Ọlọ́run àánú, jẹ́ n rí àánú gbà. Ọlọ́run àánú, jẹ́ n rí àánú gbà. Ọlọ́run àánú, jẹ́ n rí àánú gbà. Àmásàlíà kàpá ọ̀làmà àkéyé mèsèlì àkàbà. Mo máa ṣe, mi ò máa ṣe, torí pé mo gòkè yìí wá, jẹ́ n rí àánú gbà. Ọjọ́ yẹn la rọ Pọ́tífà lóyè fún Joseph.
Potiphar on the throne and Joseph was enthroned.
Ògo Joseph gòkè, Pọ́tífàrì lọlẹ̀.
The glory of Joseph was exalted Because of mercy.
Torí àánú dé sà. Ẹnìkan sàmì.
Somebody say amen.
Alimaru akabaya.
Abba Father.
Elumesele kapa.
Oh yes.
Áńgẹ́lì tí ń jà àánú.
Angel has come mercy.
Bọ́ ọ bá sàmì.
I am here to say amen.
Áńgẹ́lì yẹn wọnú ayé.
Amen.
Ogun ọ̀run tí ń jà àánú.
The host of heaven mercy.
Ogun ọ̀run àánú.
The host of heaven mercy.
Ogun ọ̀run àánú.
The host of heaven mercy.
Ọ̀gá sàmì.
Master say amen.
Ó wọnú ayé rẹ̀. Láàrin.
Yes, sir.
We are talking about mercy.
À ń sọ̀rọ̀ nípa àánú.
Ó ju ọ̀run lọ.
It is above heaven.
Ó ju ayé lọ.
It is bigger than the earth.
Ó ju ilẹ̀ lọ.
It is bigger than the land.
Àánú là ń sọ nípa ẹ̀.
We are talking about mercy.
Ní ti àánú.
As touching mercy. David Was unqualified.
Dáfídì kò qualify. Tí wọ́n bá ní wọ́n yànyàn.
If somebody be chosen, he was the least, the youngest in his generation.
Òun ló kéré jù nínú ìran wọn. Tòtẹ́ bá ní ẹ̀mí ẹnìkan wá.
If they are to select somebody, David would have been chosen.
Tá a bá ń sọ̀rọ̀ wọn ní mú Dáfídì lẹ̀. Jésè go tiẹ̀ mú lẹ̀. Maria.
Mary.
Ìkorò ní túmẹ̀.
The meaning of Mary is bitterness.
Mara.
Mara.
Ara Mara làánú ti mú Jésù jáde.
And mercy brought Joseph Master say amen.
Ọ̀gá sàmì. Àkéyàmá sàlíà. Ogun ọ̀run àánú.
Host of heaven mercy.
Ó bí ayé rẹ wò. Ohun tí àánú bá dá sí lọ́rọ̀rùn.
It is one mercy intervening will be easy.
Ohun tí àánú ọ̀bá ti dá sí le koko.
Without mercy intervention, it will be difficult.
Ọ̀gá ìkórìtà tó bá dé.
Master, junction where you are.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Àánú dá sí lálẹ́.
Amen.
Àmẹ́kẹ̀ fọ́rùn màdá. Láàrin.
Yes, sir.
Àdúrà yẹn látọ̀gbà.
Yes, sir.
Ọlọ́run àánú o.
Oh God of mercy.
Ẹ ṣàánú èmi náà.
Have mercy on me.
Màkẹ́ farua masali akapa yama sali ada yamaru akaba. Ọlọ́run àánú.
Oh God of mercy.
Ẹ ṣàánú èmi náà.
Have mercy on me.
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 Ọyọyọyọyọyọyọyọyọ.
Ẹ̀mí mímọ́ o. Oh God of mercy. Have mercy on me.
Bàbá, ẹ ṣàánú mi.
Have mercy on me.
Ọlọ́run àánú.
Oh God of mercy.
Ẹ ṣàánú mi.
Have mercy on me.
Ẹ ṣàánú mi.
Have mercy on me.
Ẹ ṣàánú mi.
Have mercy on Have mercy Have mercy I'm hungry
Ẹ ṣàánú mi. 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 Ọlọ́run àánú, ṣàánú mi. Ọlọ́run àánú, ṣàánú mi. Ọlọ́run àánú, ṣàánú mi. Ọlọ́run àánú, ṣàánú mi. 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 Jésù Olúwa wa. Láàrin.
Yes, sir.
Sọ ìdí tí Joseph fi qualify láti di prime minister.
Kò sí ìdí o.
Eh? Kí ni qualification rẹ̀?
Kò kàwé kankan.
Ta ló wá ṣe sọtí fún?
Àánú ni. It is mercy.
Sọ kò sí guarantor.
Kò sí guarantor.
Tí wọ́n béèrè bàbá rẹ̀?
Nobody else for his father.
Pharaoh ló fún un níyàwó náà ló tún ṣe bàbá ọkọ.
Ó tó sanwó orí.
Ó ló tún sanwó orí ẹ̀.
Abba Father.
Torí àánú dé.
Because of mercy.
Bí àánú bá ti ready, ohun gbogbo already. Ọ̀gá sàmì.
I will say amen.
Àánú bí ayé rẹ̀ wò.
Amen.
Ọmọ pé olóríire sàn ju olórí pípé lọ ni.
Yes. A fortunate person is better than a knowledgeable person.
Ah, gbogbo ọpọlọ tó lórí pípé bá ní olóríire ní èsì.
Huh. Yes. Automatic.
Ìmáàkàpá yàlẹ́ màrú àkàbà.
In the name of Jesus.
Ìní èmẹ́rú èkèfà.
Abba Father.
Ibi tí ò ti yí ọmọ.
Where you are confused.
Àánú dá sí lálẹ́.
Mercy intervene tonight. Amen.
Lọ́wọ́ ń sunkún.
You are not crying.
When there is a mercy.
Nígbà tí àánú bá ń bẹ.
Gbogbo nǹkan ní ọ̀sẹ̀.
Everything will be settled.
Bá àánú ọ̀bá tí rẹ̀ Oògùn lọ́ máa wà nílẹ̀.
Without if mercy is not ready. The Bible is sweating.
Ọjọ́ àánú bá ti ready.
The mercy is ready.
Oògùn máa ṣíwọ́.
So come to Master, today, not tomorrow.
Ọ̀gá, lónìí ni kèé sọ̀la. Àṣì Olúwa.
Authority of God.
Mo gbèrò.
I raise it.
Mo lò ó.
I use it.
Lórí ayé rẹ̀.
Over your life.
Àánú gbé ọ dìde.
Amen.
Ó rí ọmọge tó bù rẹwà tó lọ́kọ.
A spinster that is ugly and she have husband.
Arẹwà sì ń wọkọ.
As well as pretty have no husband.
Omi wa ẹ wà wọ ẹlòmíì.
You know some people.
Ọrẹwà ọkàwé oníṣẹ́ lọ kò torí ẹ̀ lọ́kọ.
Very pretty, educated, with a good job. And she have husband.
Ọwọ́ arẹ́ni tí ọmọ ara mú yìí. Bẹ́ẹ̀ ni sà, tọ́ba ó sì lọ́kọ.
And she have husband.
Kò tó àkọ́mọ́ra mú.
She doesn't have to
Àǹkárá alápá amúbẹ̀ ní máa wọ̀. Ọmọ ètò ẹ̀ máa pẹ̀lú alápá amúbẹ̀.
I don't know the
Ètò ẹ̀ máa rán bíi táwọn obìnrin máa rán bíi ₦500 tí máa dí apá báyìí.
Kẹ̀mbẹ̀, kẹ̀mbẹ̀.
Tápá rẹ̀ lè mú ọbẹ̀ tí ó fẹ́ mu. Ó ní ọwọ́ ó lè mọ́ tiẹ̀ tí ìmúra látàárọ̀. Kọ́kàn wo àǹkárá, kọ́kàn ro sọ ọ̀kan, kó lè fẹsẹ̀ rin gbogbo àdúgbò. Ẹ wọ bàtà ni kó ní ta ni ń wò mí tá ń mò ń wò.
Who is looking at me?
Ó sì tún rọ́kọ pé ọ̀rọ̀ kọ fẹ́ ọ̀wọ́ arọ́mọge tí ọ̀fẹ́ fọwọ́ kanlẹ̀ á ní no.
No.
Ilẹ̀ yẹn ní virus.
Kai. Virus land.
Ẹ bẹ́ẹ̀ gbé ilẹ̀ yẹn ní virus. Ẹ bà mí lọ́wọ́, ẹ má jẹ́ bà yín lọ́wọ́, ọwọ́ ilé ní virus. So, òun mọ bẹ́ẹ̀yàn ṣe ṣe gábágábá pé gbogbo ẹ̀ virus.
She's very clean.
Ẹ gbómi, no. No.
All this water, Sanitizer.
No, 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 no. Ẹ ti fọwọ́ kan ọwọ́ yín ní virus.
Your hands are virus.
Ẹ lo sanitize.
Sanitize your hand.
Kò sì wà á rọ́kọ.
And she have no husband.
Torí àánú already.
Mercy is not ready.
Ọ̀gá, àánú máa ready fún ọ lálẹ́.
Amen. Mercy.
Èwo ń daddy daddy, àánú máa ready fún ọ.
Amen.
Màkẹ́ fàrúwàmà, àánú máa ready fún ọ.
Amen.
Tálà àánú fẹ́ ready fún báyìí?
I am the one.
Anama sáálíà kàfàrúwàmà adéyàmàrúàdà, àánú ready fún ọ. Hey, alẹ́ yìí ni àánú ready fún ọ.
Tonight. Amen.
Wo bá àánú ọba tí ready, oògùn lọ́kàn máa ready.
If mercy is not ready. Mercy, yes, right.
Àánú ló prepare ohun gbogbo téèyàn nílò nínú journey.
It's that prepare everything that you need in your journey.
Ama sálì kàpá.
Abba Father.
Àṣẹjáde.
In the name of Jesus.
Àánú ready fún ọ.
Amen.
Bó ṣe ń ṣe gábágábá náà ní wọ bomber short.
You should put on bomb short.
Ó dẹ̀ wọ̀ káàkiri gbogbo àdúgbò.
You everywhere.
Kàkà kí wọ́n tó wá máa rí i pé àbọ̀mọ ìrìnrìn o.
She's catwalking.
Wọ́n tó wá rí i pé àbálá sẹ́wọ́ lélẹ̀ ní ògbẹ́ dákun gbédìí ìranù fún wájú wájú Ó rò pé bóyá tó lè fi wù wọ́n nù.
This one. Take your your pastures. She wants you to seduce them.
Ṣùgbọ́n torí àánú already.
Because mercy is not ready.
Wọ́n tún fẹ́ èbúlé lórí.
Yeah, they call Huh.
Ọ̀gá, alẹ́ yìí ni kì í sọ̀la.
Tonight, not tomorrow.
Báyìí lolúwa sọ o.
Says the Lord.
Enemeru kepa.
In the name of Jesus.
Àánú ready fún ọ.
Amen. Amen.
Akẹ́rù má dà yá àmàlà.
In the name of Jesus.
Ekeru amasale kaba. Àánú ready fún ọ.
Amen.
Àní Olúwa láìsíkì ọ̀gbọ́dọ̀ kú o.
God told Isaac.
Isaac ní kí ni reason?
What is the reason why?
Olúwa láàánú ti settle mi.
Because the mercy of settle And it's ready to settle you.
Ó ready láti settle Ní Olúwa ní Gérárì tó wà yìí.
Because get where you are.
Máa dáko ń bẹ̀.
Venture to farming here.
Ó ní bí n bá dáko kí ni màá mú báyìí?
What will I achieve?
Olúwa ní kọ̀ọ̀kan ọ.
God said that's not business.
Ó gbin irúgbìn.
And he sowed He did not rain.
Ojú ọ̀rọ̀ ní Gérárì o.
Over there.
Ṣùgbọ́n òjò rọ̀ títí ẹ̀. Ó mú ọgọọgọ́rọ̀ ọ̀run. Àwọn aráàlú ebi ń pa wọn òun lọ́pọ̀.
People were starved.
Ní wọ́n bá yọ kùmọ̀ lọ́ba, wọ́n ní kúrò lọ́dọ̀ wa.
They leave Why you are
Ó ní wá ìtẹ́sẹ̀ báyìí. Abimeleki ló lè bá wa gbé. Ó ti pọ̀ jù á lọ́nà o. Ó rí bó ṣe pọ̀ tó ni. Àwa ọ̀pọ̀, ìwọ wa ń pọ̀ sí.
We are decreasing, we are increasing.
Torí àánú ready. Ẹni àánú ready fún gbogbo tó bá dáwọ́lé ọmọ àṣedéédé.
He that is ready for. Every venture into
Ọ̀gá, ta làánú ready fún Ó tiẹ̀ claim ẹ̀.
Master. It is my turn. I claim it.
Àṣẹ jáde sí ọ.
Locate you.
Alẹ́ yìí ni àánú Olúwa ready fún ọ.
Tonight. Amen.
Àkéyàmárú àdáyà emekeba, àánú Olúwa ni mo pè lórúkọ Bàbá lálẹ́ yìí ni èké yàmàrú àdáyà ní màrú àkàbà, àánú ready fún ọ.
Amen.
Amasa kaparu madaya likaba, àánú ready fún ọ.
Oh, Amen.
Àánú ready fún ọ.
Amen.
Ah, àánú là ń sọ yìí.
We are talking about mercy.
Àánú là ń sọ yìí.
We are talking about Master.
Ọ̀gá, àánú ready fún ọ.
Amen.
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 Ohun gbogbo tó o bá ti dáwọ́lé báyìí, àánú dá sí.
Venture into now. Mercy shall intervene.
Àánú dá sí.
Amen.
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 Àánú dá sí. Àánú dá sí. Àmọ́ tí ìfọ àsọtẹ́lẹ̀ wòlíì.
Yes, sir.
Ọmọ orí ọ̀fẹ́ lèmi.
I am a product of grace.
Ọmọ orí ọ̀fẹ́ lèmi.
I am a product of grace.
Ogun ilé wa Èmi yàtọ̀.
Battle of our household. I am different.
Èmi ò ṣe é mú.
I can't be apprehended.
Ẹ̀yin àgbà ìkà.
You wicked aged ones.
Tẹ́ ń retí ọjọ́ ìṣubú.
You are expecting the day of my downfall.
Ẹ̀yin àgbà ilé wa.
You aged of our household.
Ẹ̀yin àgbà gòdògbò.
You wicked aged ones.
Ẹ̀yin ìmùlẹ̀ ilé wa.
You old of our household.
Ẹ̀yin àlùjànnú ilé wa.
You of our household.
Tẹ́ ń retí ọjọ́ ìṣubú.
You are expecting the day of my downfall.
Èmi ò ṣe é gbé ṣubú.
I cannot fall.
Ọmọ orí ọ̀fẹ́ ni mí.
I am a brother of grace.
Ọmọ orí ọ̀fẹ́ ni mí.
I am a brother of grace.
Orí ọ̀fẹ́ Jésù.
Grace of Jesus is upon me.
Ó ń bẹ lórí mi. Orí ọ̀fẹ́ Jésù.
Grace of Jesus is upon me.
Ó ń bẹ lórí mi. Orí ọ̀fẹ́ Jésù.
Grace of Jesus is upon me.
Ó ń bẹ lórí mi. Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Májẹ̀mú ilé bàbá mi tí kì í jọmọ ológo ó dìde.
Come to my father's house. That make God not to arise.
Ó lè dé mi dúró.
You cannot stop me.
Torí ọmọ orí ọ̀fẹ́ ni mí.
Because I'm a brother of grace.
Májẹ̀mú ilé ìyá mi tó máa ń dá ọmọ ológo dúró.
Come to my father's house. That make glorious ones.
Mi ò ṣe é dá dúró.
I can't be stopped.
Torí ọmọ orí ọ̀fẹ́ ni mí.
I am a brother of grace.
Májẹ̀mú agbègbè mi tó máa ń dí ọmọ ológo lọ́wọ́.
Covenant of my environment. That do hinders glorious I can't be hindered.
Mi ò ṣe é dí lọ́wọ́. Torí ọmọ orí ọ̀fẹ́ ni mí.
Because I'm a brother of grace.
Orí ọ̀fẹ́ wá sáyé.
Came to
Orí ọ̀fẹ́ gbé ayé mi dìde.
I uplift my life.
Orí ọ̀fẹ́ gbé ayé mi dìde.
Grace raise my life.
Mo ń jẹ nínú orí ọ̀fẹ́.
I eat in grace.
Mo ń mu nínú orí ọ̀fẹ́.
I drink in grace.
Aṣọ orí ọ̀fẹ́ ń bẹ lára mi.
The clothes of grace upon me.
Ọwọ́ orí ọ̀fẹ́ dì mí mú.
Hand of grace upon me.
Mo gbé orí ọ̀fẹ́ wọ̀ bí ẹ̀wù.
I put on grace like garment.
Orí ọ̀fẹ́ Olúwa.
Grace of the Lord.
Ó yí ayé mi ká.
Surround my life.
Ẹ̀yin ọ̀dájú.
You wicked ones.
Inú ìran mi.
Of my generation.
Ẹ lè dá mi dúró.
You cannot stagnate.
Orí ọ̀fẹ́ ń bẹ lára mi.
Grace on me.
Èmi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Ọmọ orí ọ̀fẹ́ ni mí.
I am a brother of grace.
Ọmọ orí ọ̀fẹ́ ni mí.
I am a brother of grace.
Ọmọ orí ọ̀fẹ́ ni mí.
I am a brother of grace.
Orí ọ̀fẹ́ yí mi ká.
Grace surrounds me.
Orí ọ̀fẹ́ gbé mi ró.
Grace uphold me.
Orí ọ̀fẹ́ dì mí mú.
Grace uphold me.
Orí ọ̀fẹ́ ṣe mí lógo. Orí ọ̀fẹ́ dá mi láre.
Grace justify me.
Gbogbo ẹ̀tọ́ mi tí ayé gbé mi.
All my rights that they swallow.
Orí ọ̀fẹ́ Jésù.
Grace of Jesus.
Ó gbẹ̀tọ́ mi fún mi.
Get my right for me.
Ire mi tí ọ̀tá gbé mi.
My goodness. The enemy has swallowed.
Orí ọ̀fẹ́ Jésù.
Of Jesus.
Ó gbáre mi fún mi.
Get my goodness for me.
Ẹ̀yin tẹ́ ń dá mi lẹ́jọ́.
You that you are judging me.
Orí ọ̀fẹ́ dá yín lẹ́bi.
Grace render you guilty.
Ẹ̀yin tẹ́ fẹ́ dí mi lọ́wọ́.
You that want to hinder me.
Orí ọ̀fẹ́ bá yín jà.
Grace fight with you.
Mo gbàdúrà láti òní lọ.
I pray. From now on.
Mo gba orí ọ̀fẹ́.
I receive grace.
Mo gbàdúrà láti òní lọ.
I pray. From now on.
Mo gba ìrànlọ́wọ́ nítorí orí ọ̀fẹ́ tó ń bẹ lórí mi.
I receive help. Because of grace that is upon me.
Mo gbàdúrà láti òní lọ.
I pray. From now on.
Mo gba ìyanu nítorí orí ọ̀fẹ́ tí ń bẹ lórí mi.
I receive miracle. Because of grace that is upon me.
Mo gbàdúrà láti òní lọ.
I pray. From now on.
Mo gba ìgbédìde nítorí orí ọ̀fẹ́ tí ń bẹ lórí mi.
I receive elevation. Because of grace that is upon me.
Mo gbàdúrà láti òní lọ.
I pray. From now on.
Mo gbẹ̀tọ́ mi nítorí orí ọ̀fẹ́ tí ń bẹ lórí mi.
I receive my right. Because of grace that is upon me.
Orí ọ̀fẹ́ Jésù ó yí mi ká.
Grace of Jesus surrounds me.
Orí ọ̀fẹ́ Jésù ó gbé mi ró.
Grace of Jesus uphold me.
Orí ọ̀fẹ́ Jésù ó dì mí mú.
Grace of Jesus surrounds me.
Orí ọ̀fẹ́ Jésù ó tì mí lẹ́yìn.
of Jesus back me up.
Ọmọ orí ọ̀fẹ́ ni mí.
I am the of grace.
Orí ọ̀fẹ́ Jésù ń bẹ lórí ọmọ mi.
Grace of Jesus is upon my children.
Ọmọ mi ò lè kú.
My child can die.
Èmi ò lè sìnkú ọmọ.
I can't bury my children.
Aya mi ò lè kú.
My wife can die.
Èmi ò lè sìnkú aya.
I can't bury my wife.
Èmi ò lè dòkú.
I cannot die.
Iṣẹ́ mi ò lè dòkú.
My wife can die.
Ayé mi ò lè dòkú.
My life can die.
Torí orí ọ̀fẹ́ ń bẹ lórí mi.
Grace upon me.
Torí orí ọ̀fẹ́ ń bẹ lórí mi.
Grace upon me.
Mo ọmọ orí ọ̀fẹ́ ni mí.
I am a brother of grace.
Mo gbọ́ orí ọ̀fẹ́ láti ṣe rere.
I receive grace. Prosper.
Mo gbọ́ orí ọ̀fẹ́ láti làlùyọ.
I receive grace.
Mo gbọ́ orí ọ̀fẹ́ láti jẹ́ èèyàn.
I receive grace. To make it.
Mo gbọ́ orí ọ̀fẹ́ láti fọ̀ níbi gíga.
I receive grace. Speak in the highest.
Mo gbọ́ orí ọ̀fẹ́ láti rí àánú gbà.
I receive grace. To obtain mercy.
Mo gbọ́ orí ọ̀fẹ́ láti gba lẹ́tà ayọ̀.
I receive grace. Receive my letter of I am unstoppable.
Mi ò ṣe é dá dúró. Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Orí ọ̀fẹ́ Jésù ó yí mi ká.
Grace of Jesus surrounds me.
Orí ọ̀fẹ́ Olúwa ó gbé mi ró.
Grace of the Lord uphold me.
Alágbára agbègbè mi.
I'm My neighborhood.
Èmi gbọ́ orí ọ̀fẹ́ wá.
I carry grace.
Ẹ lè rẹ́ mi dá dúró.
Cannot stop me.
Ẹ̀yin ọwọ́ agbègbè tí mo ń dáyàn dúró.
You are the neighborhood That stagnate people.
Ẹ lè dá mi dúró.
You cannot stagnate me.
Mo gbé orí ọ̀fẹ́ wá.
I carry grace.
Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Agbára agbègbè tí di ọmọ ológo lọ́wọ́.
Power of neighborhood. That hinders glorious ones.
Ẹ lè dí mi lọ́wọ́.
You cannot hinder me.
Mo gbé orí ọ̀fẹ́ wá.
I am with grace.
Mi ò ṣe é dí lọ́wọ́.
I can't be hindered.
Agbára alẹ́ ìyá.
Power of my mother's house.
Ẹ lè dá mi dúró.
You cannot stop me.
Mo gbé orí ọ̀fẹ́ wá.
I carry grace.
Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Agbára ẹbí mi.
Power of my family.
Ẹ lè dá mi dúró.
You cannot stagnate me.
Ẹ̀yin ọ̀rẹ́ tó ń bá mi rìn nítorí àti dá mi dúró.
You friends. Delay me.
Mo gbé orí ọ̀fẹ́ wá.
I carry grace.
Ẹ lè dá mi dúró.
You cannot stop me.
Mo gbé orí ọ̀fẹ́ wá.
Carry grace.
Ẹ lè dá mi dúró.
Cannot stagnate me.
Orí ọ̀fẹ́ Olúwa ń bẹ lórí mi.
Grace of the Lord is upon me.
Orí ọ̀fẹ́ Olúwa ń bẹ lórí mi.
Grace of the Lord is upon me.
Orí ọ̀fẹ́ Olúwa ó gbé mi ró.
Grace of the Lord uphold me.
Orí ọ̀fẹ́ Olúwa ó dì mí mú.
Grace of the Lord surround me.
Orí ọ̀fẹ́ Olúwa ó tì mí lẹ́yìn.
Grace of the Lord back me up.
Alágbára, ẹ yọ̀ǹda rẹ̀ mi tí ń bẹ lọ́wọ́ yín.
Mighty one. Release my goodness in your hands.
Orí ọ̀fẹ́ ti dé.
Grace is here.
Ẹ yọ̀ǹda ẹ̀tọ́ mi tí ń bẹ lọ́wọ́ yín.
Release it.
Orí ọ̀fẹ́ ti dé.
Grace is here.
Ẹ yọ̀ǹda ayọ̀ mi tí ń bẹ lọ́wọ́ yín.
Release my joy in your hands.
Orí ọ̀fẹ́ dé.
Grace is here.
Èmi ò lè mọ̀fọ́.
I cannot go Grace upon me.
Orí ọ̀fẹ́ ń bẹ lórí mi. Èmi ò lè mọ̀fọ́.
I can't go empty.
Oore ọ̀fẹ́ ń bẹ lórí mi. Èmi ò lè mú ìjákulẹ̀. Oore ọ̀fẹ́ ń bẹ lórí mi. Mi ò lè pasán. Oore ọ̀fẹ́ ń bẹ lórí mi. Mi ò lè dààmú. Oore ọ̀fẹ́ ń bẹ lórí mi. Ẹ̀yin ọfà àìsàn lágọ̀ọ́ ara mi, ẹ bá iná jáde. Ẹ bá iná jáde. Ọmọ oore ọ̀fẹ́ ni mí. Èmi ò lè ṣàìsàn. Oore ọ̀fẹ́ Jésù, ó da ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Oore ọ̀fẹ́ ń bẹ lórí mi. Àìsàn ọlọ́jọ́ pípẹ́, bá iná jáde. Àìsàn alálọ̀bọ̀, bá iná jáde. Àìsàn ojú kan, bá iná jáde. Oore ọ̀fẹ́ Olúwa ń bẹ lórí mi. Ọmọ oore ọ̀fẹ́ ni mí. Mi ò ṣe é dí lọ́wọ́. Mi ò ṣe é dá dúró. Mo gbé oore ọ̀fẹ́ wọ̀ bí aṣọ. Mo mú oore ọ̀fẹ́ bí omi. Mo sọ̀rọ̀ oore ọ̀fẹ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ Olúwa ó cover mi. Oore ọ̀fẹ́ Olúwa ó dì mí mú. Oore ọ̀fẹ́ Olúwa ó gbé mi ró. Ọmọ oore ọ̀fẹ́ ni mí. Mo ń gbénú oore ọ̀fẹ́. Mo ń bá oore ọ̀fẹ́ gbé. Mo ń jẹ nínú oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ gbé mi ró. Oore ọ̀fẹ́ dì mí mú. Oore ọ̀fẹ́ tì mí lẹ́yìn. Àmín. Ẹ pàtẹ́wọ́ fọlọ́run. Ẹ kú oríire o.
Congratulations.
Ẹ kú kíra rẹ kú oríire.
Congratulations to me.
Kíra rẹ kú oríire. Kíra rẹ kú oríire. Ó yá, celebrate ara rẹ.
Celebrate yourself.
Tí ẹ gbìyànjú kó celebrate ara rẹ. Masali akaparu amadali keya. Láìdé, orí ọ̀fẹ́ ni sà.
It is grace, sir.
Bí ó bá jẹ́ orí ọ̀fẹ́.
If not because of grace.
Ìwọ náà wò irú ìwọ tó ti gbé eégún kúndùkè yìí lọ ń padà ròyìn Jésù.
Look at it. Jesus Christ.
Orí ọ̀fẹ́ ló sọ ọ́ di àyànfẹ́.
It's grace that made you beloved.
Ọ̀wá àmọye ẹjọ́ àwọn tẹ́ ẹjọ́ ja ọ̀rẹ́ eégún tó ti kú. Ọmọye àwọn tẹ́ ẹjọ́ kán obì jẹ nídìí eégún tó ti kú. Ọ̀pọ̀ ọ̀pọ̀ lẹ́wà jù ọ́, ṣùgbọ́n orí ọ̀fẹ́ ó gbé ọ̀rọ̀, ó mú ọ ṣe ń tẹ́gbẹ́ òṣè.
That's it.
Bọ́ ọba dúpẹ́, bí aláìmoore ni ọ́. Orí ọ̀fẹ́ olófòyàn ní téèyàn ò qualify fún.
Grace. Just give people they are unqualified for.
Tó ti yé ọ báyìí.
Yes, sir.
Àmàkà faru àmàdá yakaba. Orí ọ̀fẹ́ onímúkánpẹ́ èèyàn síbi tí ìrìn èèyàn ò ti fọhùn rí.
Grace. Somebody want to be invited to where is That come up here.
Pé máa bọ̀ wá sókè. Orí ọ̀fẹ́ ló mú kán pè ọ́ síbẹ̀.
It is grace that made you be invited there.
Orí ọ̀fẹ́ olómú kán respect yẹ.
Grace. It don't make people to honor you.
Orí ọ̀fẹ́ ológbé iṣẹ́ rẹ dìde tó fi rò pọ̀ ọmọ sẹ́sẹ́.
Grace. It is not lifted that made you think you're a professional.
Ọmọ sẹ́sẹ́.
You are not a professional.
Àìmọye àwọn tọmọ sẹ́sẹ́ jù ọ lọ.
They are better than you are.
Orí ọ̀fẹ́ ló mú kí olórí ó lift sí ọ.
Grace. It's not for the person to listen to you. That's grace.
Ẹgbẹẹgbẹ̀rún sọ̀rọ̀ wájú olóore, olóore jágbe mọ́ wọn. Ìwọ tó ṣe mistake, wọ́n tó listen.
You make mistake and they listen to your mistake.
Wọ́n fẹ́ gbọ́ nítorí orí ọ̀fẹ́ ń bẹ lórí rẹ̀.
Because of grace.
Nítorí orí ọ̀fẹ́ ń bẹ lórí rẹ̀.
Because grace upon you.
Orí ọ̀fẹ́ ló mú ọ tayọ láàrin àwọn ọmọ ìyá rẹ̀.
It's grace that made you to excel amidst of your siblings.
Ẹgbẹẹgbẹ̀rún àwọn tẹ́ ẹjọ́ ṣèwé ń bẹ lóko tí wọ́n ń roko.
They are still in the village venturing into It is grace.
Orí ọ̀fẹ́ ni. Orí ọ̀fẹ́ ló mú ọ débi òde yìí.
It is grace that took you to where you are.
Orí ọ̀fẹ́ ló mú ọ délé ọkọ.
It is grace that took you to your matrimonial home.
Àbó rò pé oníwà tó lè gbélé ọkọ ni?
Do you think you have character that live in a matrimonial home?
Rò pé fine ni.
Do you think you are beautiful?
Lọ wo àwọn èèyàn tó fine.
Go and look at those that are prettier than you.
Orí bí ó ṣe káàkiri ìgboro.
Yes, sir.
Orí ọ̀fẹ́ ọ̀yàn.
It's grace.
Ẹni orí ọ̀fẹ́ yàn fún lọ́lọ́kọ.
Yes.
Wọ́n bá wá lọ́kọ òun má kẹ́gàn àwọn tí ò lọ́kọ.
You have that Don't mock those that don't have.
Kọ́ ọ má bàa sí orí ọ̀fẹ́ lò.
For you not to misuse the grace.
Bọ́ ọ bá ti ń kẹ́gàn wọn, àṣìlò orí ọ̀fẹ́ ni.
If you are mocking them, you are missing the grace.
Orí ẹni ó bímọ méjì tí ń dọ́ máa tọ́ òun bù. Orí ọ̀fẹ́ ló jẹ́ wo lè maintain bẹ́ẹ̀.
Grace that make you maintain them.
Ikú ló lé ẹlòmíì tó fi kó lé ọkọ.
It is that chased away some people from the matrimonial home.
Wáì tí wọ́n wá ìmàrú àkàbà. Wáì tí wọ́n wá ń kẹ́gàn wọn torí wọ́n wà ní ọkọ?
Why you not mocking them? Because you're your husband house.
Torí orí ọ̀fẹ́ mú ọ wà ń bẹ̀ ló fi wà ń bẹ̀.
Because grace made you be there, that's why you are there.
Ogun táwọn ń là kọjá tí wọ́n fi kú o.
The battle passed through that made them to live.
Bọ́ ọ bá la ìlàjì rẹ̀ kọjá, ó ti kó lọ kú tọnu.
If you encounter half of it, You will have relocated to the Cotonou.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n torí orí ọ̀fẹ́ ń bẹ lórí rẹ̀, ọwọ́ ń kẹ́gàn.
The grace upon you. You are not mocking them.
Àṣìlò orí ọ̀fẹ́ ni.
A piece of grace.
Orí ọ̀fẹ́ la fi ń pè mí lọ́mọ Ọlọ́run.
The reason why they call me a child of God is because of grace.
Ẹrú ló yẹ ń jẹ́ sọ́lọ́run.
I'm supposed to be a slave to God.
Ṣùgbọ́n tó ẹrú ò gbọ́dọ̀ mọ tí olówó rẹ̀ ń ṣe.
A slave cannot know what his master is doing.
Ṣùgbọ́n bàbá mi fẹ́ ká mọ tó ń ṣe.
But my daddy wants us to know what he's doing.
Tó wá fọwọ́ ẹ ọ wá sọ ẹrú dọmọ.
He now turned a slave to his child because of the grace that is upon us.
Nítorí orí ọ̀fẹ́ tí ń bẹ lórí wa. Orí ọ̀fẹ́ ló mú kí n lè máa fi Ọlọ́run kọ́ máa dá mi lóhùn.
It is grace that makes me calling God and answer me.
Bàbá tó bí mi gan, bí n bá pè lápèjù, á ní má pè ń pa.
My father, I call him. Don't kill me with your calling.
Mo sì ń pe Ọlọ́run nígbà 1 million.
I'm calling God 1 million times.
Ọlọ́run ò torí ẹ̀ sọ pé mo gbọ́.
Because that, yes.
Torí orí ọ̀fẹ́ ni.
Because of grace. Grace of God.
Ṣùgbọ́n ẹgbẹẹgbẹ̀rún rí orí ọ̀fẹ́, wọ́n sì orí ọ̀fẹ́ lò.
Some of people receive grace and they abuse it.
Gbogbo ẹ̀bùn tá à ń sọ yìí, orí ọ̀fẹ́ ni.
This gift you are talking about, it is a grace.
Ayọ̀ǹda fáwọn kan ni.
Some were given.
Orí ọ̀fẹ́ yọ̀ǹda ni.
Grace gave them.
Ẹgbẹẹgbẹ̀rún sọ orí ọ̀fẹ́ lò ní ẹ̀bùn fi sọnù lára wọn.
Some people misuse grace and that's why they lost their gift.
Ọlọ́run fáwọn kan lẹ́bùn sọtẹ́lẹ̀.
God gave them gift of prophecy.
Ọlọ́run fáwọn kan lẹ́bùn gbóhùn.
God gave them gift to hear divine voice.
Ọlọ́run fáwọn kan lẹ́bùn ríran.
Gift to see vision.
Ìgbà tí ẹ̀bùn yìí dé tán, wọ́n gbéraga, wọ́n rò pé àwọn làwọn lẹ́bùn.
When they received the gift, they were proud. They thought they were the one that owns the gift.
Ọlọ́run sọ fún Sọ́ọ̀lù, ó wá kéré lójú ara rẹ lọ́jọ́ tí mo fi ọ́ jọba.
God told Saul, you were so young to yourself. The day I pronounce you as a king.
Mo wá ní kó o lọ sí Amálẹ́kì kó o pa wọ́n run.
I told you and kill all of them.
Ó wá tọ́jú ọba abẹ̀, ó kẹ́ran bẹ̀ wálé.
You now preserve the king of that place.
Wáì tó ṣe báyìí?
Why did you?
Àǹtí, orin tó o máa kọ yìí, orí ọ̀fẹ́ ni.
That song that you know how to sing. It is nothing but grace.
Orí ọ̀fẹ́ ni.
It is grace.
Orí ọ̀fẹ́ ni.
It is grace.
Wọ́n wá bínú oníwọ̀n ṣẹ̀ ọ́ ní chọ́ọ̀chì.
He said they offended in your church. He said you are no more singing.
Ọlọ́ọ̀kọrin mọ́. Ṣé chọ́ọ̀chì ló ń kọrin fún àbọ̀lọ́?
Are you singing for your church or God?
A jẹ́ pé èèyàn ló ń ṣe òsín lọ.
That means you are serving a man of God.
Ọwọ́ àtòrí ẹ̀ sọpọ̀ ọ̀kọrin mọ́.
Because I say you are no more singing.
Ọwọ́ àjẹ fanda ka ẹ̀yìn chọ́ọ̀chì, ó jókòó.
And you are not a
Ó jókòó kẹ́yìn chọ́ọ̀chì báyìí.
You lagas.
Bí wọ́n bá sọ pé bóun ni ó ní dáyé, àwa kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
No.
Orí ọ̀fẹ́ ni.
It is grace.
Àìmọye ẹni ó wù láti kọrin tọ́lọ́hún fún lórí ọ̀fẹ́.
Some people want to sing, and God not give them grace.
Àsì lórí ọ̀fẹ́ ló jí obínú.
The reason why I'm
Bá a bá láálí ẹ nínú sí Olúwa, sẹ́nu sẹ́ẹ̀sù nìkan ti láálí ẹ.
If they don't lambast in God's work, you want to be lambasted in the work of the devil.
Àwọn tí ń gbẹ́bọ gẹ́nu ayé, wọ́n ń bú wọn nídìí ẹbọ.
Yes, sir.
Ọmọ pé inú èṣù òdùn bó ṣe ń bú òun tó yin Ọlọ́run ni.
God is not pleased with you and you are praising God.
Wọ́n wá sọ̀rọ̀ kan ṣoṣo sí ọ.
They abuse you.
Ó torí ẹ̀ bínú.
Because of that you are angry.
Ọ̀sà tó ń ṣe orí ọ̀fẹ́ ni.
You are in department. This is not by grace.
Ẹgbẹẹgbẹ̀rún fẹ́ ṣe stroke mú wọn lé.
That's what Ah, stroke apprehended them.
Ọwọ́ lórí ọ̀fẹ́ àti nàró ń chọ́ọ̀chì olóòsọ́sà mọ́. Ó ní wọ́n máa ń insult ẹ̀.
They do insult you.
Ta ni wọn ọba fàbùkù kan nù sí Olúwa bí ó sì wọ?
Who should be insulted in the work of God, if not you?
Ọwọ́ ní rárá.
He said no.
Àṣì lórí ọ̀fẹ́ ni.
Missus of grace.
Orin tọ́wọ́ àyẹ̀ kọ́ ọ̀kọ́ chọ́ọ̀chì, kitchen ló ti ń kọ́ báyìí.
He said, "You sing the sing in your kitchen. Huh.
Ọ wà dónú kitchen lọ́mọ ké lala.
You shouting aloud.
Torí orí ọ̀fẹ́ tí ń bẹ lórí rẹ̀, ọ̀mọ value ẹ̀.
Because of the grace You don't know its value.
Ọ̀fẹ́ gbádùn Ọlọ́run, ṣùgbọ́n ọ̀fẹ́ kọ́lọ́run ó gbádùn rẹ̀.
You want to enjoy God, But you don't want God to enjoy you. Huh.
Ọwọ́ ń bi Ọlọ́run, Ọlọ́run tó ọlọ́ọ̀kọrin sí mọ́.
God, you are not singing for.
Ọwọ́ ń bẹ̀ pé Olúwa ṣàánú mi.
You are not begging Lord, have mercy on me.
Ọ̀fẹ́ kọ́lọ́run ó ṣe tiẹ̀.
You want God to do your own.
Ṣùgbọ́n ìwọ kọ̀ láti ṣe tọ́lọ́run.
You are not ready to do God's will.
Màkà fàrúwà màdálì kìyà màkàbà. Gbogbo bí ó ti sí orí ọ̀fẹ́ lò.
Wherever you misuse grace,
Àánú bí ayé rẹ wò padà.
visit your life, amen.
Màkẹ́ fàrúwà màdá yàlí àkàbà. Eke ya màrúwà kàbà. Ìmàrúwà kàbà dàyàlì màkàbà. Ẹgbẹẹgbẹ̀rún ọ̀sọ̀ orí ọ̀fẹ́ nù.
Thousands of people lost grace
Nítorí wọ́n rí pé ara wọn bí ìgbà tó jẹ́ pé àwọn làwọn tó báyìí.
because they were like, "Wow, I'm so great."
Ẹ̀bùn tá a fún ọ, orí ọ̀fẹ́ la fi Ọjọ́ ọba mess up ni wọ́n gbé ẹ̀bùn fẹ́ lómi.
The gift given to you is by grace. It will be given to another people.
Ó ní orí ọ̀fẹ́ láti lẹ̀bùn rẹ fọlọ́.
You have grace to use your gift for God.
Ṣùgbọ́n bọ́ ọba sí orí ọ̀fẹ́ lò, kí ló fẹ́ sọ fọlọ́dùmarè?
You should abuse that grace. What do you want to tell Almighty God?
Ẹni tó fún ọ lórí ọ̀fẹ́.
The person that gave you the grace.
Àkéyà márùwá màkàbà yá màsádà. Iṣẹ́ kan ló ń ṣe fọlọ́hún.
You are doing something for God.
Ó kú òní di iṣẹ́ yẹn.
You left there.
Ọgbà bòmí lọ.
You went to another place.
Oníwò ṣe kankan fọlọ́ mọ́.
Said you are not doing anything for God again.
O interpreter ni ọ.
You are interpreter.
Olóò interpret mọ́.
You said you are not interpreting.
Ó ní tí n bá interpret wọn rí mi fín.
They do insult me.
Ọwọ́ bínú.
And you anger.
Olóò interpret mọ́. Ó ní pásítọ̀ bú ọ níjọ́ kan tó interpret.
Pastor abused you the day you interpreted.
Ta ni wọn ọba bú bí ó sì wọ?
Who should be abused if not you?
Ó ń ṣiṣẹ́ bàbá rí obínú nítorí orí ọ̀fẹ́ tá a fún ọ láti ṣiṣẹ́ fún un.
You are doing the work of your God and you're angry. Because of grace that you have.
Ayé ń wù ọ́ lókè. Orí ọ̀fẹ́ ní bẹ lórí ẹ̀ tó fi ń wù ọ́ lókè.
People that see
Ẹgbẹ́ ẹgbẹ̀rún mọ̀jù ọ lọ, ilẹ̀ ni wọ́n wà.
They know better than you.
Màkẹ́ fàrúwà màsà. Gbogbo bí ó ti sórí ọ̀fẹ́ lò.
Wherever you misuse grace, Mercy visit you, amen.
Àánú bí ọ wò padà. Olúwa forí ọ̀fẹ́ pè ọ́, olóòfẹ́ sisi Olúwa.
God said you don't want to do God's work.
Ó mà ṣe o.
What a pity.
Ẹni ó ní Ọlọ́run fẹ́ lù ọ́, oníwọ̀ ọ̀rẹ́dì ká ti fẹ́ fún.
Your owner says you say you're not ready to do his work.
Ẹni tí ń fún ọ lóúnjẹ jẹ́ ní kó wúlò fún, olóòfẹ́ wúlò fún.
The man is feeding you says you work when he said no.
Ọwọ́ ń bi Olúwa pé Olúwa, tèmi ni ọmọ ṣe.
Do mine.
Ebó orí ọ̀fẹ́ ló fi pè ọ́.
He called you by grace.
Àìmọye ẹni tí ń wá kọ́lọ́hún ó pè ọ́ tọ́lọ́hún ó pè.
Some people that want God to call them and God not call them.
Àìmọye ẹni tó sọ kọ́lá gidi mọ́ rẹ̀ lọ́rùn tó pera rẹ̀.
Some people that put up by phone and call himself.
Ọlọ́run tó wá ránṣẹ́ sí wọ́n kó fẹ́ pè ọ́.
God sent message I want to use you.
Oníwo ò lè sisi Olúwa.
You are saying you are not ready for God's work.
Wọ́n ní kí ló dé olóòbí mọ́ tọ́pọ̀? Ó ní bùkátà pọ̀.
You have many children.
Ọjọ́ tí ń bọ́ wọn sóò lè dá wọn bọ́?
Can you feed them on your own?
Ṣé bó orí ọ̀fẹ́ ló ń bọ́ wọn?
It is grace that is feeding them.
Ṣé wọn lọ dá wọn bọ́ ni?
Are you the one that is feeding them?
Ó nítorí bùkátà.
Because of your responsibility.
Bùkátà wo ló gbé kalẹ̀ tó ju ọ̀nà tọ́lọ́hún lè bọ́ gbé?
Which that is above you that God cannot You abuse that grace.
Ṣùgbọ́n ó sí orí ọ̀fẹ́ lò. Ó fi sí Olúwa lẹ̀.
You left God's work.
Ó fi sí Olúwa lẹ̀.
You left God's work.
Oníyàwó rí ó bínú.
Your wife will unleash anger.
Màkà fàrúwà màdáàlì kàpà.
Èké ya màrú àdáyà màkàbà. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Orí ọ̀fẹ́ tó sọnù.
The grace that you love.
Ó padà sí ayé rẹ̀. Ọlọ́run pè ọ́.
God called you.
Oní no.
He said no.
Wọ́n ní kí ni reason?
What is the reason why?
Oní pásítọ̀ bàjẹ́.
Your pastor is on court.
Ṣé wọn náà oní pásítọ̀ bàjẹ́?
Your pastor is on court.
Ìwọ ló bàjẹ́.
You are the one that is on court.
Iṣẹ́ Olúwa ò bàjẹ́.
God's work is not.
Iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú.
God's work is moving forward.
Ọbí bọ́ ọba ní sí iṣẹ́ bàjẹ́.
You are saying God is Go there and rectify it.
Ìwọ lọ́bẹ̀ kọ́ lọ tó sí. Bọ́yọ́ lọ nílò rẹ kó o ṣàtúnṣe kan.
God wants you to rectify everything.
Bọ́ ọba wa kọ̀ láti ṣàtúnṣe. Ọwọ́ àkó olóòlè sí ọwọ́ àrèké ayé.
He said, "I cannot do it."
Ọwọ́ à ń gba bíríbírí lọ gba bìrìbìrì.
You are not ready.
Orí ọ̀fẹ́ ló ń sílò.
You are busy your grace.
Àṣìlò orí ọ̀fẹ́ ni.
Misuse of grace.
Gbogbo téèyàn bá dà láyé, abẹ́ orí ọ̀fẹ́ ló ti jáde.
Whatsoever that you become, under grace.
Bọ́ ọba kàwé jáde tó ń sọ pé mo wà brilliant.
If you are saying you are brilliant because you graduated,
Ẹgbẹ́ ẹgbẹ̀rún kàwé, wọn parí ẹ̀, wọ́n lọ́pọlọ ṣùgbọ́n wọn ò parí.
They are brilliant when they drop out.
Wọ́n lé àwọn míì kú o.
Some were expelled.
Àwọn míì wàhálà kan ṣẹlẹ̀ tó lé wọn.
Something happened and they had to take their ill.
Orí ọ̀fẹ́ ló mú ọ parí.
Grace is the reason why you graduated.
Ẹ̀bùn ojú òní tó fi gbéraga, ó ti ń lọ díẹ̀díẹ̀.
The gift of the other made you be pompous and arrogant. Now it is regressing.
Ẹ̀bùn yín ò gbóná lára rẹ mọ́.
It is no more hot.
Àmàrúwà kàfàrú àmà. Ẹ̀bùn yín ò gbóná lára rẹ mọ́.
That gift is depreciating
Torí o ti ríra rẹ bí Ọlọ́run.
because you see yourself as God.
Wá gbọ́ mi dáadáa.
Listen up to me.
Olúwa wo agbéraga lókè rere. Wọ́n béèrè pé wáì tó fi ń wò ó. Ó ní mi ọmọ bí wọ́n fẹ́ gbéraga dé ni.
I don't know where.
Ṣùgbọ́n ń gbòórí onírẹ̀lẹ̀, ó tẹríba fún un. Wọ́n béèrè pé bàbá, ebe yìí lẹ dá gbogbo ayé. Ó ní no, mojúbà rẹ̀lẹ̀ lára rẹ̀.
I honor humility in his life.
Bí orí ọ̀fẹ́ bá ràn ọ́ lọ́wọ́, bọ́ ọ bá ṣe orí ọ̀fẹ́ lò, ó ṣeé ṣe o kí orí ọ̀fẹ́ ó sì kú o.
If grace will help you, and you misuse your grace, it is possible for grace to leave you.
Ọ̀gá, ó yá gba orí ọ̀fẹ́ Ọlọ́run.
Master. Amen.
Ó yá gba orí ọ̀fẹ́ Ọlọ́run.
Amen.
Bàbá.
Ó yá gba orí ọ̀fẹ́ Ọlọ́run. Ó yá gba orí ọ̀fẹ́ Ọlọ́run. Àmàkà faru àmàsálẹ̀ kàpà.
Oh, yes, Lord.
Ó yá gba orí ọ̀fẹ́ Ọlọ́run.
Amen.
Wọ́n ní ọ̀dà wo ó lé mi ò lè fowó ran church yẹn lọ́mọ.
I cannot use my money to help the church again.
Ó lé mi mọ̀ máa ràn wọ́n lọ́wọ́.
I used to help them.
Orí ọ̀fẹ́ ló fún ọ láàyè tó fi owó fi ràn wọ́n lọ́wọ́.
His grace that gave you chance to be helping them with money.
Ẹgbẹẹgbẹ̀rún fẹ́ ṣe wọn lórí ọ̀fẹ́ Ìgbó olórí ọ̀fẹ́ ló ń ṣe.
Some people want to do. They have no grace to do. When you have the grace, that's why you're doing it.
Nígbà tí wọ́n ń pè ọ́ pé ẹ bá wa dá sí olórí ọ̀fẹ́ ni.
Help us to You have the grace.
Ọmọbìnrin kan ó lóun ọ̀lọ́ chọ́ọ̀chì àwọn.
A lady. He said she's not going to I said, why?
Ó ní kí ló tó fi lọ mọ́? Ó ní torí tó ń bá kú jáde chọ́ọ̀chì.
When she go There is ask for money.
Ó ní ọmọ béèrè owó lọ́wọ́ òun. Mo ní ọwọ́ á rí mi.
I said, come and see me.
Ọwọ́ wá rí mi.
She came to see me.
Mo wá bi léèrè pé àwọn ẹgbẹ́ rẹ tí ń bẹ ń chọ́ọ̀chì tó kàwé jù ọ lọ.
I asked her. Mate at the church that are educated OND.
Kí ni qualification rẹ? Ó ní OND. Àwọn tó ní HND ń béèrè owó lọ́wọ́ rẹ.
Those that HND, they ask money from you.
Ọmọ pé olórí ọ̀fẹ́ ni wọ́n fi ń béèrè lọ́wọ́ rẹ.
Money from you.
So ọwọ́ àríra rẹ bí Ọlọ́run pé ìtì ẹ̀ lọ́mọ kán bàbá máa béèrè owó.
You now see yourself as God. But not be asking for money.
Ṣé bí ńgbà tí ń dán fún ọ ni wọ́n ní ọ̀ràn àwọn lọ́wọ́?
Okay for you that say you help If you don't do, they will not die.
Bọ́ọ̀ bá ṣe wọn ò lè torí ẹ̀ kú. Wọ́n ní ṣé wọ́n ti kú, wọ́n rí orí ọ̀fẹ́ lórí ẹni.
God grace upon Grace Yes, sir.
Bọ́ọ̀ bá ṣe orí ọ̀fẹ́ sí lọ lé ni. Láàrin ọkọ àtìyàwó tó fẹ́ra wọn, ìyàwó ní gbé bùkátà, orí ọ̀fẹ́ ọ̀padà sára ìyàwó.
Couple that marry each other. Wife bear responsibility. Grace will go back to her.
Ọkọ kan wọlé ní ọ̀yàrí.
The man will just say no.
Landlord of Ọlọ́run là ń bẹ̀ house.
Abba Father.
Ó fi 2,000 lẹ̀.
Ẹgbẹ̀rún 2.
Wọ́n fẹ́ràn méjì bí oní mẹ́rin ní kan fi bẹ̀. Ó ní mo gbọ́dọ̀ jẹran mẹ́rin. Bí ìbá jẹran mẹ́rin ní fowó lẹ́jọ́ mẹ́rin. Wọ́n bí léèrè pé ọjọ́ mẹ́rin lọ lẹ́ẹ̀fì sí ẹbẹ̀, oníjọ́ mẹ́rin láfi jẹbẹ̀ 2,000.
Days.
Ọmọ mẹ́ta àtìyàwó àtòǹtàn.
Children.
Ó lọ́jọ́ mẹ́rin láì jẹ. Bí ìbá sì jẹran mẹ́rin, ilé yìí ò lè gbèmí àti ọjẹran mẹ́rin.
If I don't inform it, This will not be peaceful. You heard from me.
Ìyàwó rẹ̀ wá ń fọwọ́ ṣe fún ọ.
Your wife They turn you to-
Wọ́n wá sọ ọ́ di ẹni tí wọ́n ń tọ́pọ̀ ó lé lórí pé ọ̀gá ẹ ṣá jẹun, ẹ ṣá jẹ́ àwa fún ọkàn jẹun. Ah, orí ọ̀fẹ́ ló ń sílò báyìí.
You are misusing your grace.
Bọ́ ọba ti wà responsible nínú ilé, ọ̀gá, ìrìn àjò àyànmọ́ lè wọ́ o.
If you are not responsible at home, Master, The journey of destiny may not be upright.
Bọ́ ọba wá nítorí orí ọ̀fẹ́ yẹn ìyàwó fún ọ, táyé rẹ̀ ń tẹ̀síwájú, tí o wá tọ́jú ìyàwó, ẹ sà, bọ́ ọba ti lè manage ìyàwó rẹ̀, o lè má lè manage ògo.
Because grace gave you that wife, and your life is progressing. I don't take your wife. Sir. If you cannot manage your wife, You may not be able to manage glory.
Bọ́ ọba ti manage ògo, o lè manage ọ̀run o.
And you cannot manage glory. You cannot manage heaven.
Mo gbàdúrà, ẹ máa rí àánú gbà.
I pray.
Gbogbo ẹ̀yin tí ọ̀run ń lò fún program yìí, ẹ ní sáláì ní.
You that this program. Amen.
Àdúrà yín gbà.
Amen.
Àdúrà yín gbà.
Amen.
Gbogbo ènìyàn, ẹ lọ ṣe rere.
Amen.
Ẹ lọ ṣe rere. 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 Ẹ rí àánú gbà. Bẹ́ẹ̀ ni kò rí. Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Aago 1.
1 a.m.
Night of deliverance.
Òru ìtúsílẹ̀.
Lóru òní.
Tonight.
Gbé èso rẹ.
Be with your fruit.
Oyin rẹ.
Your honey.
Òróró rẹ.
Your anointing oil.
Àdúrà òkè oyin àtòróró àbí?
Yes, sir.
Ẹ oyin àtòróró.
Your honey, anointing oil and your bottle water.
àti bottle water rẹ. Ó ní ẹ̀rí o.
Amen.
Ó ní ẹ̀rí o.
Amen.
Ó ní ẹ̀rí o.
Amen.
Ó ní ẹ̀rí.
Ẹ̀rí o.
Amen.
Mo kí gbogbo yín o.
Greet you Don't call tonight.
Ó lè pè mọ́ lálẹ́ lórí aago 1 láwọ̀ so so pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run.
We'll start with you by 1 a.m. By the grace of God.
Àdúrà rẹ tiẹ̀ ti gbà.
Amen.
Gbàgbọ́ pé kọ́dún ìtó lọ, ó mú ìyanu jáde.
Believe.
72 hours.
72 hours.
December 11, 12 àti 13.
December 11, 12 and 13th.
Ah, ní Òṣèǹgèrè.
At Òṣèǹgèrè.
Bàbá mi máa rìn kọjá o.
My daddy will walk.
Máa múra lẹ̀ o. Ó ní ẹ̀rí.
Prepare for it. Testimony
Ẹ̀yin àwọn arúgbó láti sí 60 years, 55 lọ sókè ní ọjọ́ Saturday, wọ́n máa ṣe ìtọ́jú wọn ní chọ́ọ̀chì ní bíbáyìí.
Those that from 55 years of age upward on Saturday, they are going to take care of them Here in our church.
Àwọn tí wọ́n bá fún lóògùn, tí wọ́n ń lo oògùn, tó yẹ pé wọn wàá lè ra oògùn yẹn mọ́, bóyá ojú ń dùn wọn àbí kankan, kán mú kinní páálí oògùn wọn yẹn dání pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run.
Those that have drugs they are using and they cannot afford to buy it. Maybe they have eyes issue. They should come along with evidence of the drug. By the grace of God.
Wọn kàn má jẹun wá náà o.
They should not eat.
Wọ́n á tọ́jú wọn.
They will be well fed.
Wọ́n á tọ́jú wọn. Wọ́n á dẹ̀ fún wọn ní àwọn nǹkan kan pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run.
They will give them something by the grace of God.
Ayé yín ó máa tẹ̀síwájú.
Amen.
Ẹ ò sì ní sáláìní.
Amen.
I love you all.
Mo nífẹ̀ẹ́ gbogbo Amen.
You are blessed in Jesus' name. Ẹ rí àánú gbà o.
Amen.
Ẹ ní sàṣetì. Bye for now.
Ó dàbọ̀.
A pàdé ní aago 1 ní òru.
By 1 a.m.
Kó tó dìgbà yẹn, ó ti ní ẹ̀rí.
before then.
You are blessed. Bye for.